Jẹ́ ká máa lọ.
Ebi ń pa mí ni.
Mo jẹ́ inú wa bí.
Ebi ló ń pa mí.
Ẹ fẹ́ sọ̀rọ̀.
Màámi, màámi, kí ló dé tẹ́ lọ ń tọrọ owó láì ṣe oníbàárà?
Oníbàárà ni wá tẹ́lẹ̀. Ṣó o mọ̀ ni? Gbogbo nǹkan tá à ń rí tá a fi ń jẹun tẹ́lẹ̀ kì í ṣe pà ń tọrọ ẹ̀ ni. Oníbàárà ni wá, kò fẹ́ gbà ni. Ebi yẹn ti pa mí jìnnà. Ebi yẹn pa mí gan. Alẹ́ ìjẹrin àbí ìjẹta ni mo ti fi nǹkan sínú mi gbẹ̀yìn. Ebi ló pa mí débẹ̀ yẹn.
Màámi, ó yé mi, ṣùgbọ́n kò yẹ kẹ́ lọ tọrọ owó. Kò yẹ kẹ́ lọ tọrọ owó.
Gbogbo iṣẹ́ tí mò ń rí láti gbà.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Gbogbo iṣẹ́ tí mò ń rí, wọ́n nítorí ikọ́ mi, pálárùn ni mí. Kéèyàn wò mí báyìí, kó lè mi ò léegun iṣẹ́. Mo léegun iṣẹ́, ìyá ló sọ mí di báyìí. Wọn ò jẹ́ ń ṣiṣẹ́ kankan. Mi ò rówó lọ́wọ́ tí màá fi jẹun.
Màámi, ṣẹ́rí, mo ti parí àgùnbánirọ̀ mi báyìí. Màá wá wáṣẹ́, màá bọ́ síta, màá wáṣẹ́ tó dáa, màá tọ́jú yín. Màámi, ìyá yìí ò ní jẹ́ wá gbéṣẹ́ tí bọ́ ẹjọ́ torí Ọlọ́run, ẹ má tọrọ mọ́ o. Ẹ pẹ̀lẹ́. Màámi, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ màámi.
Bóyá kò tiẹ̀ bá mi wá kan kí n fi sínú ebi mi, ebi pa mí.
Ah! Màámi, kò sówó lọ́wọ́ mi. Last card tó wà lọ́wọ́ mo fi gbọ́kadà wá sílé mi lówó.
Ẹ pẹ̀lẹ́, ẹ mọ̀ nǹkan. Ẹ mò ń bọ̀. Ṣé gbọ́? Mò ń bọ̀.
Ṣé bó ṣe dé láti service ni? Ìgbà tó wá dínkù má lè rí ₦100 péré mú bọ̀. Kì í ṣe pé o máa ń send owó sí mọ̀mísí ẹ̀ bíi kán tọrọ oúnjẹ, kán tọrọ owó. Àwa náà ṣáà ṣe service rí. Mo dẹ̀ mọ iye owó tí ó ń wọlé sí wa lọ́wọ́ lóṣooṣù tí gọ́ọ̀mẹ̀ntì ń fún wa ń gbà yẹn. Kí ló wá dé, kí ló ṣẹlẹ̀ sí ẹ gangan náà? Ẹ́ kó má tiẹ̀ rí àwọn sérékodé tó máa sọ fún ẹ pé ó yá gbà.
Mà, ibi tí ẹ sọ̀rọ̀ dé, gbogbo ẹ̀ pátápátá ló yé mi. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ kí n tètè lọ fún màmí lóúnjẹ. Ṣé rí gbogbo nǹkan tẹ́bi mi yẹn má padà wá fún yín lésì mà, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà. Kí làwọn nǹkan tó sọ pé ó fẹ́ yẹn náà?
Ẹ ṣé mà, ẹ gàrí, rice, ẹ̀wà àti sẹ̀mó.
Ó ṣe mú gbogbo ṣọ́ọ̀bù mi kó rú lọ. Nǹkan tí bá lágbára màá ṣe fún ẹ ní sùúrù, mò ń bọ̀.
Bí wọ́n bá bùkún mi, ta ni ó bí ọ? Ayé tí mo wà ó, jọ̀wọ́ wá
Ó fún mi lágbára àti àbí mo rí ṣúgà díẹ̀ fún gàrí mà.
Ṣúgà kọ́ iyẹ̀ ni. Má lọ mánéèjì yẹn.
Ẹ ṣé mà.
Ọlọ́run òdodo yè mú lérí iṣẹ́ Ọlọ́run àánú. Bí wọ́n bá bùkún mi,
Wọ́n ti dá wa lóhùn. So anybody tí wà síbi.
Ààrẹ anybody látàárọ̀.
sẹ́ni tó lè béèrè lọ́wọ́ rẹ̀.
Ah, èyí wà dáadáa wò lélẹ̀ látàárọ̀. Irú rubbish wo lélẹ̀?
Jẹ́ kó ṣàgbàyàn síṣẹ́ báyìí. Ah, I'm tired. Àwọn náà ló dé. Ìmọ̀ wọn kàn. Good morning, my beautiful people.
Madam, kí ni gbogbo rubbish tó ń ṣẹlẹ̀ ń bí báyìí náà?
Good morning.
Ẹ́ kí ni gbogbo àgbàrá tó ń ṣẹlẹ̀ ń bí? Láti àárọ̀ tá ti jókòó, ẹni ká débi ní 7, adébí láti 7 o'clock láti wà ń bí. Títí títí tí ẹ bá ní làákàyè mọ̀ pé 11 o'clock ti lù. Ẹ wá dára dúró síbi látàárọ̀, sórí yóò pé ni.
Ah, madam,
Kí ni? Ṣé ẹ wọ wèrè?
MD mi wà ní board meeting. Ṣé wọ́n lè ṣe two things at a time ni?
Kò ní dáa fún yín, kò ní dáa fún MD.
Àwọn àwíṣ kí n rí MD yín, màá jẹ́ kó rí pé èmi gbogbo mo níwèrè lórí.
Are you all right at all?
Ẹ wọ́n ti dá wa gan lóhùn, ẹ take patient.
Can you imagine?
Ta ló gbẹ́nu yín sọ̀rọ̀?
Ah, sorry o.
Tí mo bá sọ̀rọ̀ ẹ máa dákẹ́ ni. Ẹ má wọ̀ nígbà tí má bẹ̀rẹ̀ wèrè ẹ máa wọ̀ wíyẹn lórí orí.
Auntie, calm down now. What's all this now? Ṣé lady you are all right? Bye.
Kí ló ṣẹlẹ̀?
Are you stupid?
Ṣé ẹ fẹ́ nà mí ni?
Come on, leave your security!
Orí ti dàrú. Màá kẹ́ mi ẹ fẹ́ orí ti dàrú.
Security!
Kí ló fẹ́ kí security ṣe? Kí security fẹ́ ṣe?
Security!
Ara kí security fẹ́ dá fún mi.
As I was saying, kó tó di pé nuisance yẹn wá create nonsense ń bèbà, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Please, we are very sorry for the delay. In the next 2 minutes, MD mi máa ṣetán and ó máa bẹ̀rẹ̀ sí ní attend sí yín one after the other. I think you guys know the way you came. Who came first?
I'm here first. I came here at 6:45 a.m.
That's good.
Followed by me.
I met him here. So you came here before her, so she's coming in before you.
Good morning, ma. Good morning.
You again?
Me?
Bíbí, o tún padà wá. Àwọn dà pé kankan gbé inú ẹ̀.
Ah, rárá ma.
This time around, màá jẹ́ kó mọ̀ pé torí pé à ń suit up doesn't mean pé kò sí nílẹ̀.
Ah, rárá ma o.
Before the count of two, wọ́n rẹ̀ lé kó walk out of this office now.
Ah, madam, ẹ má bínú. Mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. In fact, gan báyìí tí mo gbé, ó bàjẹ́ ló jẹ́ kí n fẹsẹ̀ rìn ló jẹ́ kí n late.
Ẹ gbà mí, are you all looking at me?
Madam, ẹ ya wèrè gan o. Nǹkan tó ṣe lójú wá sí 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 sí.
Àbí ṣé mo ń lálàá ni?
Ẹ tẹ̀ tún wá ń parọ́.
Ah! Mi parọ́. Mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni ó kú.
Àǹtí, ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run. Ṣó ní tíátà nìyẹn ni?
Ẹ bá mi béèrè o.
Ẹ ṣe wá act fún àtẹ̀ṣe perform tán sísìn.
Ah, mi perform.
Mo ti ń take it lightly pẹ̀lú ẹ̀jọ̀, please respect yourself.
Mi perform, mo máa ṣẹ̀ṣẹ̀ dé bà ní. Mo máa ṣẹ̀ṣẹ̀ dé bà ní.
This time around, mi ò ní lọ security fún ẹ o.
Ìdílé mi ìṣe kókó owó, mo ṣẹ̀ṣẹ̀ dé tí o.
Okay, I will call police to arrest this lady.
Ẹ jọ̀ọ́ máa.
Ìwọ dúró síbẹ̀ kó wá rí kan tí màá ṣe fún ẹ.
Máa.
Èdè ní kò kì í ṣe ìyẹn yín ní náà. Ẹ wo, ẹ máa lọ o. Nonsense lẹ perform bíbá ilé kan o. Ah ah, èdè ní kò ṣe àwọn ṣé à ń sùn ni.
Mo ṣẹ̀ṣẹ̀ dé ni o. Àwọn tún sì mí débi. Wọ́n tún sì mí dé, mo ṣẹ̀ṣẹ̀ dé ni o.
Ẹkún èké ni a mọ rí wọn.
Àwọn èèyàn act o.
Àwọn èèyàn ya wèrè gan o.
Ah, wait a minute. Ṣé èdè ṣọ́ pé gẹ̀ yẹn normal?
Òun ní now the same shoe, the same trouser, the same bag, the same hair.
With the look of things, I don't think she's medically okay.
Ah,
Whatever.
She's okay.
ìyẹn la lè sọ o.
Ẹ̀yẹn máa ràn yẹn.
Ọkọ mi, ìwọ tó ń sọ yìí, èyí mi o.
Bí ọ̀rọ̀ yóò ṣe yé yín, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ò ṣe yé mi. Because mi ò mọ̀gbà tí mo lọ síbẹ̀ tí mo bú wọn débi pé mo tún wá padà lọ gbaṣẹ́. Màámi, ọ̀rọ̀ yìí ò yé mi o. Ẹ wò ó, ayé ń ṣe mí.
Orí mi kọ́.
Màámi, ọwọ́ wà lára mi.
Ẹlẹ́dàá mi kọ́, yé sọ̀rọ̀ báyìí, owó ò sí lára ẹ̀, ayé ò dẹ̀ ṣe ẹ̀. Ó kàn ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. A ní sí pẹ̀lú òkú ẹ̀, a máa bọ́nú ìtakùsí yìí.
Lọ́dún wo la fẹ́ bọ́? Mo lọ sí school, mo serve tí mo ṣe dáa tó yìí. Mi ò rí ọkùnrin sọ pé gbà. Èyí iṣẹ́ mi ò tún rí. Ṣé bí fẹ́ pa wá kú ni? Ṣé bí máa pa wá kú ni màámi? Màámi, ó ti sú mi, nǹkan ṣe mí o.
Nǹkan kò ṣe ọkọ mi, kò ṣe tó bá yá, Ọlọ́run máa dá wa lóhùn.
Nǹkan ṣe mí o. Aago mélòó kò ṣe. Màámi, mo fẹ́ tọ́jú yìí. Ó ti sú mi o.
Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà o. Mo dúpẹ́, mo rí àánú gbà.
Kí ló dé? Orin yìí máa pọ̀ kẹ́.
Mo dúpẹ́, mo rí àánú gbà.
Kí ló ṣẹlẹ̀?
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Kí ló ṣẹlẹ̀? Ìyanu gbà, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Mo ti pè é, ò dá mi lóhùn.
Mo ti ríṣẹ́. Mọ́mí, mo ti ríṣẹ́.
Níbo? Orí mi ò, orí mi ò. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́.
Ẹ wo màámi, ẹ má bá mi dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi. Ṣé lè bí pé ibi tó ní kí n lọ yẹn mo ti ríṣẹ́?
O ṣé, mo dúpẹ́. O ṣé o, ẹ ṣé o, o ṣé.
And this calls for celebration. Màá celebrate ẹ wá.
O ṣeun, ó yẹ ẹ jẹ́ àwọlé, ẹ jẹ́ àwọlé.
Ṣé wọ́n stress ẹ ṣá?
Láíláí, mo ṣe lọ báyìí lọ́wọ́.
Hello, ọkọ mi. Yeah, àwọn èrò yẹn ti dé. Thank God.
Ẹ káàbọ̀ ma.
Jẹ́ kí sáré ṣàwọn kan tó fẹ́ ṣe ń ṣọ̀. Okay then, mo ń bọ̀ ṣe. Ah, thank God o. Okay, all right then. Báwo ni? Ṣé dáadáa lẹ wà?
Àlàáfíà ni mà. Ẹ ah, ó pẹ́ yín díẹ̀ mà.
Ah, wo, kò tiẹ̀ tí ì pẹ́ mi. Ọkọ mi tún ti pè mí sí pé gbogbo àwọn ẹrù tá a order fún ó ti dé. So I have to rush back.
Okay, ah.
Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá ti di 6.
Okay ma.
Kẹ́ close. Kẹ́yìn náà lè tètè délé. Ẹ mọ̀ pé lockdown wà, traffic náà tún wà everywhere. 6 kẹ́ ṣàkáǹtì owó, ẹ jọ̀ọ́ ẹ keep owó mi save o.
Alright ma.
Okay then, àmọ́ sọ Samuel, ṣé mo pọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni? Jọ̀ọ́ torí Ọlọ́run, bá mi mójútó àwọn nǹkan tó bá yẹ kó mọ̀ kó mọ̀. Then àwọn ìtẹ́ ẹ̀ tí ilẹ̀ price tag mọ́ lára kó ṣàlàyé gbogbo ẹ̀. You too be careful, please.
Alright ma, yes ma.
Ṣùgbọ́n so rí mi lọ́fíìsì.
Yes ma.
Mú lérí iṣẹ́ Ọlọ́run òdodo. Mú lérí iṣẹ́ Ọlọ́run àánú. Bí wọ́n bá bùkún mi.
Ó ga jù, ìyàwó honorable.
Bẹ́ẹ̀ni, by tomorrow, alert máa dún ní orí fóònù mi. Fóònù mi máa mi títí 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 títí. Ṣé o kọ́kọ́ lórí ibùsùn, ó nù máa send owó mọ́tò mi sí mi. I can't wait. Like, seriously.
Baby girl, kò tiẹ̀ ní choice rárá ni kò send ẹ̀. Even ọ̀rẹ́ honorable gan. Àárọ̀ ìbáyìí account mi dún tán.
Oh yeah.
Credit alert
Ọmọ ẹ wo, ṣe rí mi bí mo ṣe wà yìí, ẹ mọ̀ pé lover girl ni mí. I am a lover. Èmi àti senator tí bá rí bá ṣe ń love ara wa, tá à ń love ara wa, tá à ń ṣe dúdú kẹ́ dúdú
Dúdú kẹ́ oṣù wo ni? Kí wálé wálé wálé
Wo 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 sí, mo fẹ́ fi ara balẹ̀ kó sí màá yẹn lọ́pọlọ ni. Mo fẹ́ fi ara balẹ̀ mú orí ẹ̀ wálé dáadáa kí n kó sínú ọpọlọ ẹ̀ deep down kí n tó máa wá béèrè owó lọ́wọ́ ẹ̀. As in, I love that man.
Ọ̀gbẹ́ni gbé love sẹ́gbẹ̀ẹ́ kan, love kò là ń sọ, who love help? Abeg carry am put for one side. Gbọ́ owó tó wá pẹ̀lú because kò lè fẹ́, ó ti marry. Kí la wá ń sọ eré kí la já ń bẹ́kùn ṣe abeg. Make pepper dey rest jàre.
We need to settle you down. Eh? Come give you proper training on this senator matter. Ṣó ti gbọ́ mi?
Mo mọ̀ fọ́ fúnra mi kẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo fọ́ kẹ́ gbà mí kẹ́. Ẹ máa wọ ọmọdé àná ẹ̀ tó ń sọ pé òun fẹ́ lecture èmi. Àbí àti wọ àtàwọn tó kù ẹ kí n jọ lecture yín papọ̀. Ìyálà ìyálà èmi nà.
Ó yá, gbé fún mọ̀mọ́ o.
Àbọ̀ ọmọ mi ni.
Baby, no be how far o, na how well.
Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo.
You dey see am.
Hello, hello, baby. Oh yeah. Yes, I want not ready. Oh, you guys are outside. Okay. We're coming. The guys are outside and they're waiting for us.
Tonight is gonna be a good
Olórí burúkú, ó yá jáde kú olùṣọ́ mi wọ́n ń wọ ẹ̀yẹn ìsìn ìsìn ìsìn, ó yá máa lọ máa lọ, ó sì ń dúró.
Madam, mi mọ kankan ẹbí Samuel mi kọ́ mo jówó, Ọlọ́run ọba rí mi jówó.
Ó jalè, mo sọ fún yín, mo ní 6 ní kẹ́ ẹ̀ máa close. Lockdown tún wà, ọ̀tọ̀ ló máa jẹ́ kọ́lọ́pàá wá mú mi bíbá yìí 6, kí ló tó di 9 tẹ́sí ṣọ́ọ̀bù mi.
Tèmi, but madam sọ fún wa pé ká máa close ní 6 o'clock. But wo ló máa close late? Wo ló máa sọ fún mi pé kí n fi ṣọ́ọ̀bù lẹ̀? Ó máa pa mi iṣẹ́ everything. Wo ló close late now? Báwo ló ṣe wá mix?
Ṣé o gbọ́ nǹkan tó sọ?
Samuel, Ọlọ́run ọ̀gá, Ọlọ́run ọba ń gbọ́, ẹlẹ́dàá yín dẹ̀ rí mi, mi mú owó mi kọ́ mo mú.
Sórí tí mo bá gbé ìgbàjú fún ẹ, wàá rí bóyá mọ́tò kọlu ẹni. Orí bó ṣe ní tó bá tẹ̀ sí wọ skẹ́ẹ̀tì ṣoṣooṣo ìgò, ó yẹ kéèyàn máa ṣọ́ra kéèyàn tó máa gbé eyín ọmọ igan pápá.
Wo ló close? Mo fi ẹlẹ̀ sí ṣọ́ọ̀bù lánàá. Mo fowó yẹn lẹ̀ sínú drawer yẹn.
Báwo ló ṣe ṣe láàárọ̀ ìgbà tá a dé àdẹ̀ bá owó mọ́?
Mi mọ Ọlọ́run bá ń gbọ́. Mi mú Mi mú wẹ́lé wọnú báàgì mi kan, kò sówó kankan bẹ́ẹ̀.
Báàgì tó gbé wá dà? Bá ń gbé báàgì. Owó mi, owó mi.
Báàgì mi ni, báàgì mi ni, kò sówó nu báàgì mi, òun lélẹ̀ báàgì mi ni ó.
Ta ló ní báàgì ele?
Wà ní òun lélẹ̀ yìí.
Ó dẹ̀ jẹ́wọ́ náà.
Owó mi kò sówó kankan bẹ́ẹ̀
Bàtà ló tiẹ̀ tó ṣe o máa ń já tó bá tún kò ń ṣọ̀bù ó tún máa ń gbàbọ̀ mí lọ. Ṣúù lélẹ̀ inú báàgì ẹ̀ kò sówó ń bí o.
rárá máa kò sówó.
Kò sówó ń bí o dáre, kò sówó ń bí. Ó yá ó yá.
Ó dẹ̀ jẹ́wọ́ náà because ìwọ ló clear ẹ̀bẹ̀ yẹn last now lálẹ́ àná. Mo mọ̀ pa ẹ̀ o.
Ok madam, nígbà tẹ́ ní pé kí n máa lọ, ẹ kàn ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, owó iṣẹ́ tí mo ṣe fún mi.
Àfọ àjọ náà ń béèrè rògbò. Ó tún béèrè owó ṣẹ́ lọ́wọ́ mi. Ṣé torí mi ò pọ́ ọlọ́pàá fún àbí mi ní káwọn bọ́ìsì bá mi kọ́tẹ̀ ọkọ́ bá mi jẹ́ sí òònà. Gbogbo pátá ń jẹ́ lójú kọ́kọ́ dìbànújẹ́. Ó yá ìta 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 ó yá alẹ́ gbogbo olú ṣọ́ọ̀bù mi wo bóyá rí ó dàbí egbèrè wòran wòran wo bóyá rí wo bóyá rí.
Madam mi mú gangan.
A máa ṣe ṣoṣoṣoṣoṣo òṣì káàkiri. Ó yẹ kéèyàn máa wà kọsẹ̀ dáyé yín gan kéèyàn tó máa gbà yín àbí kí ló dé gan náà.
Ó dẹ̀ ṣóun pé ìwọ kọ́ ló mú owó yìí.
Mami, ṣé ẹ trust mi ni? Látọjọ́ tí mo ti bá wọn ṣiṣẹ́ mi ò jí ₦5 wọn. Sweet wọn ló kéré jù kó kánú mi o.
Èmi tí ẹgbẹ̀rí ọmọ mi jẹ́. Ọmọ mi ò ń jalè. Ọmọ mi ò ń mú nǹkan oní nǹkan. A lè má lówó lọ́wọ́, àmọ́ ọmọ mi ò ní jalè.
Ṣé etí yín di ni? Ẹ̀yin kọ́ ni mò ń pè ní. Wọ́n ní kẹ́ ẹ bọ́ síta. Ẹ bọ́ síta, ṣé ẹ̀gbọ́n mi ni?
Ṣé kò ṣe ní
Kí la máa ṣe báyìí? Níbo mo ṣe dájẹ́ kalẹ̀?
ní kò lè sówó.
Ó ti dé. Ó ti dé.
Mami, ẹ jẹ́ kí n lọ yọjú sí wọn. Wọn kúkú nípa mi.
Ẹ má lọ, má lọ, má lọ, má lọ. Ah, tó bá lọ, ó bá fà.
Bóyá kí mi lọ bá pé kò tí di àbí. Jẹ́ kí mi. Fún mi ẹni sùn ẹ jẹ́ mi tẹ̀lé.
Ẹ má jẹ́ kó wọlé o máa sọ. Ah!
Níbo lọmọ yín wà? Kò tí ì dé báwo? Tó sọ fún mi pé ó ti wọlé ń sílẹ̀ ní kò tí ì dé. Ẹ pọ́ ọmọ yín bọ́ síta fún mi jọ. Ẹ fẹ́ jẹ́ kí ará àdúgbò gbọ́ gbogbo nǹkan tá a sì ti lè fi jóná àbí?
Pariwo.
Ó yá, kí ló ṣẹlẹ̀ mò ń gbọ́.
Kí ló ṣẹlẹ̀ ní pé ẹ bá mi bẹ̀rẹ̀? Tí mo jẹ́ yẹn, mọ́ mi a máa sán. Tọ́mọ mi bá ti dé, ó máa mú wá fún mi.
Ṣé mo pé nǹkan tẹ́ sọ fún mi láti over 2 months lélẹ̀ tẹ́ ti jẹ mí lówó ẹ̀yin àtọmọ yín?
Wọ́n náà máa fún ẹ.
Nígbà wo? Kẹ gbogbo yín wà mí báyìí sí kẹ́ lè gbọ́. Ìgbà wo lẹ máa sanwó mi?
Èmi tó jẹ gbèsè ló máa sún àwọn gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ní.
Ẹ̀mí tó jẹ gbèsè mi ò fẹ́ gbọ́. Ìjọ́ tẹ́ fẹ́ sanwó mi gangan ni kẹ́ sọ fún mi.
Ìwọ náà ní sùúrù.
Tó bá ti dé, ẹ wo bẹ ṣe ń sọ̀rọ̀. Tó bá ti dé, ẹ sọ̀rọ̀ sókè.
Tó bá ti dé, ó máa mú wá fún mi. Wọ́n tó jẹ gbèsè ló máa sún ẹ ní sùúrù.
Àní sùúrù, owó tóbi kò.
Gbogbo ariwo tẹ́ ń pariwo tó yàn.
Ẹ jọ, èwo ni owó tóbi kò téyàn? Ẹ má sọ̀rọ̀ ẹ̀ fún mi mọ́. Ẹ mọ̀ pé nínú business tíyàn bá ti ń yọ owó kínkìnkìnkìnkìn díẹ̀díẹ̀, owó ní pé mọ́. Ẹ ṣe fẹ́ sọ mí di dàbí mo ṣe dà ni?
Má bínú, mo ń bẹ̀ ẹ́ ní má bínú.
Ẹ ń bẹ̀ mí, ẹ wò ó, tó bá máa fi di ọ̀la tí bá máa fi padà wá. Gbogbo yín jú yín tó rí blue black yìí, ẹ rí nǹkan tí máa ṣe fún yín. Ẹ má bẹ̀ mí jọ. Ẹ rí wọn gbogbo wọn bó ṣe rí.
Gbogbo wọn bá
Ẹ wo ẹyàwó ọmọbìnrin yìí fún o, kò léèpo lójú o.
a ti gbọ́, ẹ ṣé, ẹ ṣé.
Mo ti sọ̀rọ̀ jù.
Mo ń ṣẹjọ́ wọn náà tó bá ṣe idiot yẹn náà, èèyàn jẹ́ lówó wa dé. Mọ́mì, ilẹ̀ ń tún ṣe ọjọ́ ká wá ń jẹ. Ìmọ̀ ìlú tó ń jẹ náà tó ń pariwo.
Mami, ẹ jọ̀ọ́ ẹ pẹ̀lẹ́. Ọ̀tọ̀ nìkan tẹ́ lọ rán tẹ́lẹ̀. Ọ̀tọ̀ ní ilé ìta tún rán báyìí. Pẹ̀lẹ́. Ẹ wo ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mò ń bọ̀. Mò ń bọ̀.
Wálé, mo lọ lọ.
Iye pẹ̀lẹ́
Mo tún lọ wo nǹkan tó máa jẹ.
Mo lọ lọ.
jẹ́ ká
Má jáde o, má jáde. Ṣé kò mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn? Wọ́n bá mi bẹ̀ ń jù. Wọ́n bá mi bẹ̀ tó kẹ́ni kó tó fi mí lọ́rùn lẹ̀.
Táyọ̀, nǹkan tó ṣẹlẹ̀, ó ní rice kan táwa fẹ́ jẹ lọ́la, bóyá kí n lọ gbé wá.
Ó fẹ́ fún wa rice. Má tètè máa lọ́jọ́.
Mọ́mí, ẹ pẹ̀lẹ́, ṣẹ́gbọ́n máa tó dé ńsìn.
Mami, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ ṣẹ́gbọ́n.
Mo ṣeun, ìwọ náà rà lànà ojú òtí tiẹ̀.
Ẹ pẹ̀lẹ́ à. Ní àdẹ̀ ní gàrí o. Àbí ẹ mọ́mí, ẹ jẹ́ kí sáré lọ ra bisikíìtì wa.
Má lọ bí kankan, má lọ bí kankan.
Mami, ẹ pẹ̀lẹ́.
Ládùúgbò ẹ̀sìn tí Tókẹ́ fi mí ṣe níta ń bẹ̀ yẹn, kò yẹ kó tún já wa la máa lọ gbà wọ́n àwọn bá ṣe máa sanwó Tókẹ́.
Màá wá ṣẹ́, màá wá ṣẹ́.
Ẹ ká máa wá.
Mami, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ jù tó.
Òkùnkùn ṣú, Ọkàn mi wúwo, ó gbọ̀gbẹ́, má jẹ́ ń jẹ ìyà ayé yìí mọ́ o. Bàbá gbọ́ ohùn mi.
Ẹ àǹtí, ìwọ máa kó àwọn pákó yẹn, ẹ̀yin má kó pákó mọ́, ó ti yé yín. Ṣe ra àwọn táìsì yẹn, ẹ máa kó lọ sí òkè níbi wọ́n ti fẹ́ lò. Ẹ àwọn táìsì yẹn, táìsì ló wà ń bẹ tí kan bá lè fọ́ kọ́bọ̀ ẹ̀ nígbà kúrò níbí báyìí. Sọ̀rọ̀ mi yé yín? Because láti lè mo ti sọ fún yín pé iṣẹ́ ọkùnrin ni kò ń ṣe iṣẹ́ obìnrin. Ó ti yé yín? Ó yá, ẹ jára mọ́ fast fast, ó yá. Ìwọ náà kò má ṣe mẹ́lẹ́jàre, kó ṣe bí ọkùnrin. Ó ń ṣe. Ẹ ló jàre. Wọn ti káwọn sílì yẹn wá. Aláyé ò ní pẹ́ débi báyìí. Ẹ ok, kò sí wàhálà, kò sí wàhálà.
Mummy, ẹni sọ. Ké mummy, ẹ díẹ̀ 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 díẹ̀, máa ṣe díẹ̀ díẹ̀. Ẹ pẹ̀lẹ́, kí ló ṣe yín gangan? Báwo ló ṣe ń ṣe yín? Inú yẹn, ẹ pẹ̀lẹ́, kí ni mo fẹ́ ṣe? Sorry ma. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, mummy, ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé kí n gbé yín lọ pharmacy? Tí bá dẹ̀ ní pé kí n gbé yín lọ pharmacy, kò sówó lápò mi tí bá tẹ̀ fi gbé yín lọ. Mummy, ẹ ní sùúrù, kí ló ṣe? Mummy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, tó bá ti fẹ́ mú yín, ẹ dì mú, ẹ dì mú, ẹ má jẹ́. Sorry, sorry ma. Sorry, ọ̀rẹ́ mi ńkọ́? Mummy, ọ̀rẹ́ mi ńkọ́? Ó jáde. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Sorry, ẹ dìde náà, bóyá kí n gbé yín dìde. Kí ni? Inú yẹn, ó yá, ẹ lie down padà. Sorry, sorry ma.
Ó pẹ́ jù bóyá bíi 5, 6 yẹ ká ti gba owó bọ́ mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lénìí.
Èè, ó ga o.
Ah, irú eléyìí ti sú èmi o.
Ṣé ní tèmi wọ́n ẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ló wá kọ́gà pẹ́ kan tó dé.
Ó jẹ́ kọ́ ètètè dé, ọ̀nà tèmi jìn, ìtú lọ sí jìnnà báyìí.
Ó ga o. Ọ̀nà jìnnà àbí ká gbowó.
Ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan, bóyá kẹ́ jẹ́ ká ní sùúrù fún wọn.
Wọn kókò.
Ẹ pẹ̀lẹ́,
Ẹ kàn sá.
Ẹ káàbọ̀ sà, ẹ
ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ nǹkan láti ṣẹlẹ̀ báyìí.
báwo wà ní báyìí?
Kí ló ṣẹlẹ̀ sá?
Wọ́n pè mí tán sìn pé nígbà tí ọ̀gá fẹ́ máa bọ̀ níbí báyìí, ọ̀gá ní accident. Ọ̀gá l'accident.
Ẹ sà, ìgbà wo gangan wá ló fẹ́ discharge ọ̀ sódà á máa lè mọ̀gbà táwọn ṣe máa padà.
Discharge ta ni? Alọ́gà l'accident, wọ́n dẹ̀ ti kú. Ẹ dẹ̀ ń sọ̀rọ̀ discharge. Ẹ wò ó tí mo ní kí wọ́n break fún yín nìyẹn jàre.
Ẹ sà.
Mi tún gbowó iṣẹ́. Mi ò tún gbowó iṣẹ́ kí mọ́ mi ò jẹ́. Kí ló ṣe màmí? Kí ló ṣe màmí? Kí ló ṣe màmí? Kí ló ṣe màmí? Kí ló ṣe wọ́n?
Ó ní kí wàá rí ẹni o. Mo ṣe dé bíbá báyìí ni mo rí tí mọ́mì lọ́nu mọ́lẹ̀ tó ń wúkọ́. Ẹ̀rù tí ẹ̀ ń bá mi pé ẹ̀ ń bá mi máa fún mọ́mì ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀ màmí?
Ni mo bá tún ní pé kí n pè ẹ́, ń lọ ní pé fóònù sí lọ́wọ́ ẹ̀. Kí ló ń ṣe fóònù tiẹ̀ náà?
Kò sí fóònù lọ́wọ́ mi.
Kí ló dé?
Kò sí ibi tí mo ti lọ ṣiṣẹ́ mo ti ń bọ̀. Wọ́n fún mi ní ₦1. Wọ́n fún mi lówó.
Ẹ mọ́mì, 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 ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, tí ẹ sọ fún wọn kó máa rọra wúkọ́ yẹn.
Mami, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ mami. Mami, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ mami. Gbogbo máìdì ní pé tó máa fún mi lówó màá dé bá wọn rògùn wọn. Nítorí wọ́n lọ sa ògùn wọn dẹ̀ tutù tán.
Owó lówó èmi náà bá ti rògùn fún owó tó kù ni mo fi ra gálà àti kìíní ẹ̀ fún wọn.
Tí mo ṣe wà mí ní ṣíṣí lọ́wọ́ àbí mo rí 500.
Ọ̀rẹ́,
Sọ fún ọkọ mi wọn máa wọ mú mi ẹ̀rọ ọ̀rá tó bá ti mú yẹn náà.
Mami, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ wà ní 500 ojú mi ń pò yìí.
Mo sọ fún yín pé owó tó kù lọ́wọ́ mi mo fi ra kíní fún yín.
Bí àwọn aládé mi sọ ní.
Mú mi ẹ pé jẹ́ kó mú.
Wà á ṣayé wá o. Mami, ẹ pẹ̀lẹ́, ẹ rọra.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Kí ló máa ń ṣe báyìí fún bàbá?
Wà á ṣayé wá láyé bí o. Mami, ẹ wò, ẹ má worry, kò lè yọ mí. Kò lè yọ mí o. Kò lè yọ mí. Ẹ pẹ̀lẹ́.
Mummy, ẹ pẹ̀lẹ́.
Ṣeré o, ire ni mo yàn.
Ṣe rere láyé mi, fàyè mi dára, ara ire.
Ara ire, ire ní tèmi o.
Ṣe rere, ṣe rere, ṣe rere láyé mi, fàyè mi dára, ara ire.
Ṣeré o.
Ṣé o ṣé wọn kì í bá ní tọkọ tún fani nítan ya ni? Ẹ gbé bọ́ síta fún mi, ìyá wèrè. Ẹ rí bó ṣe rí, ẹ rí bó ṣe rí. Ẹ filẹ̀, ẹ filẹ̀. Ó yá, owó mi dà, owó mi dà. Ó tún ó bí mi pé ó fẹ́ kí n gbá ojú ẹ ni. Owó mi dà.
Kí ló dé tó jẹ mámà lówó tó fẹ́ sanwó? Sórí lẹ́yìn tó bá fún mámà lówó, wàá fẹ̀mí ara ẹ̀ di.
Wàá fẹ́ kú lẹ́ni, wàá fẹ́ kú lẹ́ni. Dúró ná, dúró ná, dúró ná, dúró. Ibo lọmọ ẹ wà?
Kò yẹ láti fi ṣẹ́ ni.
Kò dé láti fi ṣẹ́ tó ti ń sọ láti jọ ẹ. Ẹ nà pa, ẹ sì jọ, ẹ sì ẹ mú kẹfọ́ orí ẹ fún mi. Yóò ṣì wọ́n bó ṣe rí. Ẹ kẹ mú kẹ nà kẹ fọ́ orí ẹ, kẹ fọ́ orí ẹ. Ẹ fi pamọ́ ni ẹ fi pọ̀. Ó jẹ mí lówó ni.
Ó jẹ yín lówó.
Bẹ́ẹ̀ni.
A lè ṣe fẹ́ lù wọ́n pa báyìí torí Ọlọ́run. Èlò náà lè jẹ?
Máa pa ni.
It's okay. Èlò náà jẹ yín?
₦11,700 ìyá burúkú ìjẹ mi.
11,000 ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run kò tó bá.
Shut up! Ó tún sọ̀rọ̀.
Ẹ ní sùúrù. Ọ̀tẹ̀ máa san, ẹ ní sùúrù. Ẹ má fọwọ́ kàn wọ́n mọ́, ẹ ní sùúrù.
Ó máa bẹ́tà ẹ ka owó mi fún mi.
Okay.
Ẹ ka owó mi fún mi.
Àbà ẹ ní sùúrù, obìnrin náà lẹ́yìn náà náà.
Ẹ ṣe obìnrin, ẹ ṣe. Obìnrin ṣe.
Ẹ gbà, 12,000 ló wà ń bẹ̀. Ẹ má wọrí, ẹ fi wọ́n sílẹ̀. A ní kẹ́ fi wọ́n sílẹ̀, mọ́mì.
12,000 ló wà níbí ìbọn, mi ò ní change.
Ẹ má wọrí, ẹ fi sílẹ̀.
Mi ò ní change. Mi ò ní change. Ìyàwó èrè, ìyàwó èrè orí bó ṣe rí.
Kí ló dé?
Ta ló mọ̀ bóyá èrè iṣẹ́ wọn ló ń jẹ báyìí?
Ṣé kò mi wà ń bẹ̀ ni lẹ́yìn owó tẹ́ ti gbà? Kí ṣé kò mi wà ń bẹ̀ ni? Ṣé bí wọ́n ti sanwó fún yín? Mọ́mì, ẹ kí ló dé kó di báyìí bó ṣe dì yìí? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ìyà oníjẹ yín, ìyà oníjẹ yín, pẹ̀lẹ́, irúkèrè báyìí.
Ìyá ti jẹ́ ìyá. Jáde wà lọ́wọ́ ẹ̀.
Ọmọ yín dà? Mọ́mì, ọmọ yín dà?
Ó ti jáde, ó wà ṣẹ lọ.
Oh my God, ẹ má bọ̀ nílé. Ẹ má bọ̀, ẹ má bọ̀. Ọlọ́run o, irúkèrè yìí báyìí.
Wà lọ́wọ́ ẹ̀.
Ẹ pẹ̀lẹ́, kò sí má gbà ṣe ń jẹ fílẹ̀. Ẹ mọ́mì.
Ọlọ́run tó Ọlọ́run bàbá ayé ò gbà pẹ́ o, ó fọ́run ṣe.
Tèmítáyọ̀, báwo ló ṣe wá fẹ́ ṣe ọ̀rẹ́ báyìí?
Wo, mi tiẹ̀ tí mo nǹkan tí mo fẹ́ ṣe báyìí. Ṣé wọ́n ti fún wọn lówó tiẹ̀ ni?
Wọ́n ti fún mi lówó, owó wà lọ́wọ́ mi.
Ó mì pé wọ́n ti fún ẹ lówó.
Àwọn ti fún mi lówó.
Wọ́n ti fún ẹ ní gbogbo owó ọ̀sẹ̀ kan.
Wọ́n ti fún mi.
Wọ́n ò fẹ́ mi.
Ah, kí wàá ló fẹ́ ṣe báyìí sí?
Àwọn ẹyọ kan péré mo dẹ̀ fọ́ o. Kí ni màá wá sọ fún màmí báyìí?
O ò ní choice, wàá ṣàlàyé fún wọn náà ni. Wàá ṣàlàyé fún wọn náà ni.
Màá ṣàlàyé fún mọ́mí pé wọn ò fún mi lówó àbí? Èmi tó yẹ pá ti jẹ gbèsè ńlẹ̀ kí nǹkan dé kí wọ́n sanwó ni mo dẹ̀ ti promise wọn pé màá san gbogbo owó yẹn lọ́sẹ̀ yìí.
Ah, ah, wo gbà pé bí ọ̀rọ̀ ẹ ṣe rí nìyẹn, gbà pé bọ́lá ṣe kọ́ nìyẹn, o ò ní choice. Báwo àwa ṣe délé báyìí?
Mi mọ̀.
Ó dà pé mi ṣì ní ṣéǹjì kan lọ́wọ́ ń bíbà. Wo, jọ̀ọ́ má bínú, wàá bá mi manage ni. Má bínú, ṣó ti gbọ́. Ó jẹ́ kí n tètè máa lọ bí tọ́ràn mi, ìwọ náà ṣàmọ̀rọ̀ màdà, wọ́n lè dé bíbá ẹ̀sìn kọ́ máa pariwo mọ́ mi, ó mọ̀ ọ̀rọ̀ wọn.
Kí ni màá fi lè ṣe báyìí wọ̀ lọ? Madam má ṣẹlẹ́dàá mi o. Madam má ṣẹlẹ́dàá mi o. Nítorí àwọn kan. Ah!
Pẹ̀lẹ́ mọ́mì, pẹ̀lẹ́ mà. In fact.
Ẹ pẹ̀lẹ́ màmí.
Kádúrà.
Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n. Torí Tó bá rí nǹkan tí Tókẹ́ àtàwọn wèrè tó kó dání lẹ́yìn, tó bá rí nǹkan tó fi mí ṣe alùkìyé. Ọ̀rọ̀ yìí náà dùn mí o, bẹ́ẹ̀ ń dùn mí.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọ̀nà mi, ọ̀nà mi gan, ọ̀nà mi, ọ̀nà mi o.
O ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lágbára Ọlọ́run, a máa pẹ́ fúnra wa.
Àmín, Ọlọ́run ló lọ pé Àníkẹ́ má dúpẹ́ lọ́wọ́ mi mọ́. Ẹ má dúpẹ́ lọ́wọ́ mi, mọ́mì ẹ̀ mọ́mì ti tèmi náà ni, mọ́mì mi lẹ jẹ́. Situation tí mo bá wọn yẹn ó terrible gan ni, tí mo bá rìn sásìkò.
Ogún mi ló máa bá lẹ̀.
Báwo lẹ ṣe jẹ́ kówó yẹn kó tó yẹn? Because last time tí mo pẹ̀lú ẹ̀ sọ̀rọ̀ sọ wípé ó ṣe serve tán ni. Kí ló wá ṣẹlẹ̀?
Sórí òtítọ́ ni, látìgbà tí mo ti ṣe tán báyìí, gbogbo ibi tí mo submit application sí, wọn ò tí pè mí. Mi ì mọ nǹkan tí màá ṣe, ó ti sú mi, mi ò ríṣẹ́.
Báwo lè fẹ́ ríṣẹ́? Ó lè fẹ́ ríṣẹ́ gidi ní abúlé ta wà yìí. Ó lè ríṣẹ́ gidi tó máa fi bọ́ rẹ̀, tó máa fi bọ́ mọ́mì. Ṣé bó ṣe ń wò mí yìí? Mo ti ní ilé méjì.
Ẹ́ ṣé pé lálejò ní ẹ bó ṣe jókòó yìí?
Mo jẹ́ ti bẹ́ sometimes that number má bọ̀ lẹ́kọ̀ọ́. Wá join mi, mọ́mì, ẹ jẹ́ kí ó tẹ̀lé mi. Ẹ jẹ́ kí tèmi máa bá mi lọ sẹ́kọ̀ọ́.
Èmi nìkan.
Bẹ́ẹ̀ ni mo sọ. Wàá ríṣẹ́ wájú iwájú ẹni tí wàá fi Ọlọ́run máa ṣe fún ẹ lẹ́kọ̀ọ́.
Èmi nìkan mọ̀ wọ́n bíbẹ̀.
Kó lè dá.
Wọ́n wá fìyà jẹ mí o.
Wọn ò ní fìyà jẹ yín.
Wọ́n wá fìyà jẹ mí o.
Wọn lè fìyà jẹ yín.
Ṣé ẹ jẹ́ kí n mú yín kúrò níbi tá a wà yìí? Kémi gan náà tiẹ̀ di landlady kí n tọ́jú yín.
Wá fi mí lẹ̀.
I swear, if him try that rubbish with me, me oh, I go treat him fuck up. I don't nice reach that level now. I come this Lagos, come count bridge.
Ah, níbo? Ṣebí wọ́n ni ọmọ Ìgbò. Bíríìjì gan tiẹ̀ ṣe máa káǹtì mọ́ lẹ́kọ̀ọ́ sí.
I dey tell you now.
Ah, owó tó fi ń ṣe bíríìjì lẹ́kọ̀ọ́ yìí, ọmọ.
Wetin these people dey even show like this?
Hey babes, how una dey? Yeah, ṣé wàá pa?
Bubu.
I dey. Ẹ wá jókòó, wá jókòó.
Èwo rèé bí ẹyẹ ẹtù? Àbí bí igi sọ̀rọ̀ bó ti rí.
Ah, but wait, oh, wait. You no tell us say you wan bring house help come now. And moreover, even if you wan bring new house help, wàá tiẹ̀ kọ́kọ́ sọ fún àwọn méjèèjì náà, kàn lè dédé mú anyhow person kókó máa bọ́nú lé náà, kò make any sense.
Ẹ má bínú, kò kúkú ń ṣe house help, childhood friend mi ni. Mo mú wá láti ìlú wa ni.
Oh, really?
Yeah. Tẹ́mi, àwọn ọ̀rẹ́ mi ní ilé.
Ah, good afternoon, gbà náà.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ó ṣe pé mo fẹ́ tẹ ojú ayé mọ́lẹ̀ àbí bóyá mi ò fún yín ní regard ti yín, but e get as the thing be, so mama explain fún yín later. Abeg now, abeg.
Okay.
I go explain. Oya, jẹ́ ká wọlé.
But you actually no tell us say na witch you wan come go bring from your village o.
No be winch, na my friend, but calm down, I go explain. Eh?
Ah ah.
See, má sọ fún mi pé o ò jáde o, ò múra náà, kí ló dé?
Yeah, babe. O, mi ò rò pé máa tẹ̀lé yín jáde o. Honorable náà pè mí náà ní kí n má lọ sẹ́nu ẹ̀ fáwọn ń bọ̀ nílẹ̀.
Mo jẹ́rìí ẹ̀, gbélé pa ó ló fẹ́ fè ní ṣe àbí. Ó ti yé mi.
Àbí náà.
Ọ̀rẹ́ mi, ó ga ọ, ẹjọ́ ń sọ ẹ̀ ń jáde ẹ̀ ń jáde, ṣé ní mímí lọ ni?
Wo, iṣẹ́ tiwa làwa ń bá lọ. But má worry, very soon ó máa tó yẹ. Ṣó ti gbọ́?
Iṣẹ́ yín, èmi náà fẹ́ ṣiṣẹ́ àti pé gan. Ṣé security lẹ́ ń ṣe ni àbí láìṣọlọ́dẹ lẹ́ ń jáde by this time?
Àtòyè ìjọba bá wa sílẹ̀kùn jàre. Tí o ti rẹ́rìn-ín, mo jẹ́rìí ẹ̀.
Make sure kó tilẹ̀kùn dáadáa o, ṣó gbọ́?
Wá.
Olúwa. Ọmọ ìwọ ló máa pa mí tí n bá múra rí.
Ṣé ẹ̀yin náà máa lọ by this time?
Sórí ò burú ṣá. By this time wèrè wọ́wọ́ ló máa ṣọ́ táìmù fún mi. Kíní tó ń jì sọ́fù ìta ló gbé fún ẹ. Bẹ́ẹ̀ ọ̀dẹ̀ ó wá bí wọ́n oníṣẹ́ wọn jọ lọ́dẹ ṣọ́ọ̀jọ́ de apẹ̀rẹ̀ lójú ẹ̀. Ẹranko.
Guy.
Alpha.
Ah ah. Kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣé tí n bá jí sára ń sìn, o fẹ́ fi mí lẹ̀ sótẹ̀ máa lọ ni?
Which one be that one? Ìgbà tó ṣe ń sùn lọ́wọ́ ṣe kí n máa disturb ẹ̀ ni. Òde sọ ṣe bá jí ṣé mi ní jí ẹ̀ ni. And again, reason tí mo fi ń tètè ń lọ tí mi fi disturb ẹ ni pé wọ́n pè mí pé ọmọ mi pé ó collapse and mo ní láti débẹ̀ kíákíá because mi mọ condition tó wà. So I need to go.
Ẹ̀yin tó bá máa débẹ̀ owó tèmi dà. Wetin you dey tell me? Where my own money now? Yeah, you wan comot go meet your pikin. Kí settle me before you go now.
Abeg take am easy na, wetin happen? Mo ná ọmọ mi collapse kí n sáré lọ yọjú sí òun béèrè owó.
Wo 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 wo, tí wọ́n gan ọba fẹ́ collapse. Don't go give me my money before you comot for this hotel room. Wetin you dey tell me? I no get strength to you go finish now. They call you, no pick my call. Give me my money before you comot for here.
Ọ̀gá, wetin happen gan sef? Kí ló ṣẹlẹ̀?
Eh?
Àmúdẹ̀ ń bẹ̀ fún òun rẹ̀ lẹ́sọ̀ onírànlá, kí ló ṣẹlẹ̀? Ẹ́ ṣé mo gbádùn ẹ̀ gan mọ́jú ni? Ṣé mo gbádùn ẹ̀ ni?
You say?
Mo ń bẹ̀ fún, mo ń bẹ̀ sọ, mo ń bẹ̀ sọ, òun ṣe lámà òun ṣe dáadáa. Ṣé mo gbádùn ẹ̀ ni? You come dey ask of money, wetin happen?
You say? You say?
Eh, I don't enjoy you now.
You no enjoy me?
Eh,
You go four rounds. E be like say you dey mad. Wọ́n wá ọ̀gbẹ́ni ṣó ti ya wèrè ni.
ọmọ, wo bí tó bá tiẹ̀ máa lagi, I no come get any money now.
Abeg give me my money, wetin dey follow me talk? You no get money? You no get money? You no go comot for here. Oh, kúrò mi báyìí.
So na because of money you dey tap me.
Ẹ̀hẹ́.
Amaka, wait, you know Ogun?
Eh.
You no dey collect bribe o, tó má fi gbé ẹ ṣe pé ó ní lọ nìyẹn o.
Ẹ̀hẹ́. Ogun abi wetin na that Ogun go kill you, go kill your mama. Ogun ló máa pa yẹ. This I no hear Yoruba reach that level. Ṣọ́ra o, give my money o.
Amaka, Amaka, okay, o gbọ́ Yorùbá àbí?
I no joke o, give my money. Ẹ̀hẹ́. Eh.
Ṣé gbogbo tó ń ṣe ní sàn fèsù mọ́ra ni? Bó ṣe ń fèsù mọ́ra ló ń gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀. Nínú kó gbẹ́sẹ̀ kó lórí ẹni sìn, ó sì yẹn máa pa ẹni sìn. Ṣe kọ́ méjì yá lè gbé.
Wait, wait. You know say you don mad.
Mi?
Yes, you don mad. You know say you no get shingbai for hand. Carry me come hotel, come do, come. You no even do me one time. You do me four good times. You come dey tell me story now.
Ó dẹ̀ pé tiẹ̀, ó dẹ̀ pé tiẹ̀ fẹ́ yẹ, ó dẹ̀ pé tiẹ̀, ó dẹ̀ pé tiẹ̀ fẹ́ yẹ, tiẹ̀ fẹ́ yẹ.
Yeah! Yeah. You dey mad?
Mo ní o gbé sòkò yẹn tẹ̀sù mọ́lẹ̀. Àgbègbè tó yá wèrè mọ́, wà á máa pa ẹ̀.
Hold on, ṣo fẹ́ jálẹ̀kùn ni, kí ló dé? Ah ah. Wetin happen?
Kí ló ṣẹlẹ̀ tó ń pè mí?
How?
Kí ló tó fi kọ́ disturb life mi?
Jọ, wọ́n kè tó fi sílẹ̀ yìí, ṣé kán bẹ́ẹ̀ fi ra gúgúrú àbẹ́pà àbí kí ni kán bẹ́ẹ̀ fi ra?
Oh, omi pé wọn kì í yóò tó ẹ.
1,000 lówó ti tèmi. Àná owó tó bá mi kó sílẹ̀ dà. Abeg, my money, my main money.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ farabalẹ̀ tán, fara burúkú, fara olórí burúkú ẹ balẹ̀. Sórí 1K tí mo fún ẹ yẹn, mo ro kájé mọ́ ẹ lára ni. Mo fún ẹ 1K pé at least kò lè fi epo sínú mọ́tò ẹ. God so good, epo ti wálẹ̀. At least eléyà ṣe dàbí 10 litres fún ẹ.
Èmi, owó òsì tèmi lélẹ́yìí.
Yẹ ìwọ. Yẹ owó ẹ nìyẹn.
Jọ̀ọ́, ṣé mo jọ ọmọ tó ń lélẹ̀ ní Ọbalẹ́ndé bridge lójú ẹ? Do I look like them?
Tí bá fún ẹ ní ìlàjì.
Like, do I look like them? Owó mi dà, mo bẹ́ẹ̀ ni.
Oh, I see. Ẹjọ́ ẹ̀kọ́. Táyà ló kọ́ sí gbogbo rubbish. It's not for time to introduce ìwọ yìí. Ìwọ yìí. Ká ní mímọ̀ pé wọ́n ní bad luck lára ni. Pẹ́pẹ́ olórí burúkú. Má ṣàǹfààní ọmọ ní èmi àgbẹ̀. Ṣé èmi àgbẹ̀ irú wọ̀ yìí? No, you tell me.
Ìwọ ni olórí burúkú. Ìwọ ni àṣìírí tó ń tẹ̀dọ́ láti ìdílé yìí. Oh yes, I dey look you dey bring my money out.
Ìwọ fẹ́ pé láàárín kákọ̀ sùn ká jí lóru mọ́jú. Abẹ́ bad calls mo gbà. More than 10 bad calls ni mo ti gbà. Bí sì ṣe sick láàárín òru mi wọ mi. Bẹ́ẹ̀ ni mọ́tò bàjẹ́ sójú ọ̀nà. Wọ́n kò kọlu àwọn ni.
Sorry. Tó bá ń gbọ́ kòkò ayé, èmi náà pè bẹ́ẹ̀. Abeg, you dey carry my money comot. Yes, this is our.
Tí bá fún ẹ ní ìlàjì.
They no want you well. You and who?
Ẹ
You and who? They ask me. Yes, èèyàn tó gbé mi fún ọ̀sán fún nǹkan sanwó ẹjẹ́ fún ẹni àbí? Oh yeah, they give me my money. Wọ́n bí ẹ̀rẹ̀.
ẹ ó tilẹ̀kùn.
Máa ṣú ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìwọ tilẹ̀kùn.
Where is my money? Owó mi dà.
Ìwọ ń béèrè owó àbí?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ok, wọ́n ti nù ẹ́ ti pé àbí?
Ọ̀rọ̀ pé lásán ni.
Ó di jẹ́ àtúgbà.
What? If you know, what's me? Thief! Ole! You and who? You don't know anything. Thief!
See, if you dare touch me again.
What? I go show you pepper. The stuff all the thief. Olóyìn burúkú lélẹ̀ kò ní dá fún ẹ. Kò ní dá fún ẹ. Thief! Ole!
Kí ló ṣẹlẹ̀ sí? Ẹ jẹ́ àyẹ̀wò.
Ìyẹ̀wò.
Ṣé ẹ yọ̀ sí gọ́tà àgbà tẹ́ ń lọ?
Fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu.
Ẹ mọ̀ kó ń ṣe bẹ́ẹ̀ fi lélẹ̀ lánàá rẹ̀. Ń na kí.
No near me, no near me, abeg, abeg, abeg.
Ṣé wọ́n da wèrè pò bọ̀ wọ́n bí tó ti ń bọ̀ rẹ̀? Kí ló ṣẹlẹ̀ sẹ́yìn méjèèjì? Kò ń ṣe bẹ́ẹ̀ ṣe kúrò lé lánàá rẹ̀ náà.
Sorry, ẹ̀yin kọ́ ni issue. Láti ọjọ́ tí mo ti wà lórí street, irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ sí mi rí. Mi ò lè jáde kí n má mú nǹkan padà wọlé yìí. Eléyìí mo jáde, mi ò rówó mú wọlé. Olórí burúkú má ṣàǹfààní yẹn.
Ó tún ná mi, ó ná mi bẹ́ẹ̀ ni màá kú ni. Ó ní èmi ọmọ Ìgbò pé òun máa pa mí sóòtẹ́ yẹn ni.
Ah ah.
Mo dẹ̀ mọ̀ pé orí mi ẹlẹ́dàá mi ló máa dá fún mi tó bá wà. Ah!
Ṣé ó mu gbanáyò ni?
Èmi ọmọ ọ̀rẹ́ burúkú ni.
Ṣebí tí ẹ yìí dá. Wèrè onígẹ̀dú àbò ní mòlẹ̀ tó gbélé mi lọ́wọ́ bọ̀bọ̀ tó gáǹgà òṣì yìí. Ṣorí ó ṣe mí léṣe láti alẹ́ báyìí tí dàárọ̀ ni. Mi ò lè káyé rounds tó lọ. Ó wá lọ tán, wá gbé ₦1,000 lẹ̀ fún mi.
Eh?
Mo ní kí ni mo fẹ́ fi lè ṣe? Mo bá pè lórí fóònù, mo kí fún nígbà tí mo fi dé báyìí, mo ní wò mí dá. Ló bá bẹ̀rẹ̀ sí ní sòṣì lọ́rọ̀, ló lù mí lù bàrà ni mo tẹ̀lé. Dé kọ́rídọ̀, ó tún mú mi, ó tún sọ mí gbògiri gbogbo ara mi.
Ah.
Ìyá jẹ́ ọ̀tá mi ní ẹ̀. Ah, mi rí ẹ̀rí.
Jọ̀ọ́ má bínú. Ṣé bó ṣe rí ₦1,000 gbà? That stupid guy no give me anything. Ṣé ń gbáyìn? I no carry come back.
Ah.
Ìjọ, ọ̀nàrẹ́bù tó ń fẹ́ gbé lánàá, ṣé kò padà gbé ẹni?
Ah, olórí burúkú tipẹ́tipẹ́ mà lọ́nà rébù.
Oh.
Ah, hey. Àfi bí ìgbà tó ṣe da fresh wèrè bò wọ́n lára. Jẹ́jẹ́ mi ni mo jókòó. Fúnra wọn báyìí náà pè mí o. Tó láwọn ń bọ̀. Ìgbà tí mo darí pélé tí ń ṣú jù, mo bá dẹ̀ ní àkíntì ẹ̀ pé wọn kọ́ máa fòrú ni o. Ibo lẹ́ dé o. Ẹjọ́ tó máa ń ṣàṣìyàn kò gbọ́dọ̀ wá direct báyìí. Èpè burúkú ni. Wọ́n yìí da èpè bolẹ̀ fún mi nìyẹn. Kíní kan kíní kan kí n má pa àwọn ọmọ láyé àwọn ọjọ́ tí n bá tún pa àwọn báyìí, ọmọ àwọn máa ṣọ́kù ni, ọmọ àwọn máa rìn inú ni. Ah, kí ló dé tẹ́ ìgbà tára mi ò gbà mọ́ ni mo já fóònù dànù. Ẹ wo, but kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ náà lọ́jọ́ kan? Kí ló dé táwa mẹ́ẹ̀ta wá nírú bad luck báyìí?
Ah! Eléyìí
Láti ijọ́ yìí irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ sí wa rí o.
ó ti sú mi o.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Ah, hey.
Ṣé ẹ rí i, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sẹ́dá báyìí tọ́lọ́wọ́n bá ò ní mọ̀ sí. Ẹ̀dá tí ò bá dẹ̀ gbà kádàrá á gbà kòdòrò ni.
Òsùn obi ìgúnnukó ṣàgbẹnu ẹ sọ̀rọ̀. Ṣé mo gbẹnu ẹ sọ̀rọ̀? Ṣé ó yá wèrè ni? Mi ò ti sọ pé kò yẹ máa dá sọ̀rọ̀ wa mọ́nu lé. Ó ń ṣí èrè ni.
Ẹ wò, ẹ jẹ́ kí èmi máa wọnú ilé mi.
Ọmọ Ibo máa pẹ̀lẹ́ báyìí, kí làwọn fẹ́ fi jó ẹ lẹ́nu báyìí?
Ah! Má fọwọ́ kàn mí.
Ẹ jẹ́ ṣé bàdí ẹ náà ti yẹ ni?
Gbogbo ẹ̀ ṣe rí blue black white ẹni bàbá mi blue black.
Ẹ wẹ́ ṣé ká ní sùúrù. Wàhálà máa dé báyìí Ọlọ́run ẹlẹ́dàá o.
Ẹ wá gbà mí. Tí ẹ máa ṣe ọlọ́dẹ náà tẹ́lẹ̀ yóò ikú rì. Pàtẹ jáde lálẹ́ ọlọ́dẹ ṣó lè lò náà wọn ni? Àbọ̀ wà lè jólè àwọn olè ń dájú. Wọ́n wá ná ètò tó báyìí. Iṣẹ́ ọlọ́dẹ ṣé wàá ní wọ́n gbowó wọn pa àpọ̀n náà ọ̀fọ̀. Wọ́n á lóde. Ẹ̀yin náà ti dira bí wọ́n fẹ́ ṣiṣẹ́ ọlọ́dẹ. Easy. Ga o. Wọ́n náà tó tó báyìí. Táwa jẹun ní ìbáyìí.
Òdẹ̀jọ́, mò ń bẹ̀ ẹ́ ni. Gàrí díẹ̀ ni kò fún mi. Kí n fi nǹkan sínú. Ebi alẹ́ ò ní pàwọ̀ náà. Jọ̀ọ́ mò ń bẹ̀ ẹ́ ni.
Ṣé fẹ́ kí n sọ fún yín pé ebi ló ń pa mọ́nàmọ́ná kù? Lórí mi ò understand. Kò sáwìn fún yín, wọ́n ti ní ká má táwìn fún yín mọ́. Gbogbo àwa táǹtà nǹkan ládùúgbò àti ṣe meeting pé àní táwìn fún yín mọ́.
Kí ló dé?
Kíngò ni ẹ̀ ń bí mi. Ṣé mọ̀ pé àwọn yìí ti pọ̀ jù ni? Ṣé fẹ́ dá wa padà sábúlé tiwa náà ni? Ẹ́ ṣe rí 1,000 kan tẹ́ jẹ mí tẹ́lẹ̀, mo ti fún yín yẹn eré ká má pàdé mọ́. Ṣé gbọ́?
Má ṣe bẹ́ẹ̀. Tọ́mọ mi bá dé látèkó, gbogbo nǹkan tí mo jẹ pátá ló máa fún ẹ. Jọ̀ọ́ ṣàánú mi, ojú ò ní tì ẹ́.
Ibi tákọ̀sẹ̀jayé yín ti máa ń dùn mí jù nìyẹn. Mi ò mọ bí tẹ́ ti yàn. Ah ah! Ṣẹ́yìn nìkan ni? Tọmọ mi bá dé látẹ̀kọ̀ ló máa fún ẹ. Tọmọ mi bá dé látẹ̀kọ̀, Ọlọ́run máa ló ní kẹ́ lọ́mọ lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn òbí ló wà ládùúgbò yìí. Ọmọ wọn ò kí ń dé kọ́ tó sẹ́ǹdì owó sí wọn. Ibẹ̀ lèmi ti mọ̀ pé àgbá kò níyìn. Mi ì rí ti yín rí. Tọmọ yín bá dé látẹ̀kọ̀ ẹ wá máa lọ. Inú tẹ̀ tí ń bí mi ẹ wá máa lọ. Ó yá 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 yá.
Àní ó má bínú.
Ẹ wá máa lọ.
Ṣebí mò ń bẹ̀ ẹ́ ni.
Tó bá jẹ́ gbàlagbà tẹ́ jẹ́ mo mọ̀ nǹkan tí mo lè ṣe fún yín o. Ó yẹ gbà báyìí.
Ibo?
Ọ̀nà làwọn àrẹ̀mú nìyẹn. Wọ́n máa fún yín gàrí. Àwọn ní gàrí ńlé.
Má ṣe bẹ́ẹ̀, mò ń bẹ̀.
Ẹ lu Martin. Ó yẹ gbà báyìí.
Mò ń bẹ̀.
Ẹ kún bí sẹ́ẹ̀.
Ìbàjẹ́ fún mi ní kí fún mi ní. Ebi ló ń pa mí.
Ebi yẹn náà ló máa pa yín kú. Ẹ má ké kùtà bá mi láàárọ̀. Ebi náà ń ta yín. Ọmọ mi adé látẹ̀kọ̀ ẹ jẹ̀bi. Canada lọmọ yín ò bá ṣẹ̀ ti dé.
Let me tell you one thing, nǹkan tí o understand rárá. You use what you have to get what you want. Báyé ìṣègbà nìyẹn.
Àti wípé ṣòtìrì báwọn ọ̀rẹ́ mi ò ṣe like ẹ yẹn. Gbogbo wọn pátápátá tó bá ti join wa bá wọn like ẹ ni. Bẹ́ẹ̀ ni tí wọ́n á ń gbé sọ́ọ̀sì gbé sọ́ọ̀sì kò ní sí yẹn bẹ́ẹ̀ mọ́. Wọ́n máa like ẹ wà ní jọ join ní rọ́ǹsì wa kó lè ní owó lọ́wọ́.
Iṣẹ́ aṣẹ́wó. Ẹ́ Ọlọ́run ò jẹ́. So iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni.
Tí mọ́mí ẹ dẹ̀ sọ fún everybody ní ìlú pé ọmọ àwọn big company kan ló ti ń ṣiṣẹ́ o. Àṣé pé iṣẹ́ aṣẹ́wó ni.
Ṣé kí n là mọ́lẹ̀ fún ẹ? Aṣẹ́wó pọ́nbélé ayé àtọ̀run òun ni mí. Ṣó ti gbọ́? Jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Aṣẹ́wó tó ń sọ yìí, òun ni mo fi kọ́lé ilé méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Aṣẹ́wó tó ń sọ̀rọ̀ yìí ni mo fi ra mọ́tò oríṣiríṣi, kò ń ṣe kan, kò kí ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Iṣẹ́ aṣẹ́wó yìí ni mo ṣe tí mo fi ń bọ́ ẹbí, tí mo fi ń bọ́ gbogbo àwọn tó around mi. Iṣẹ́ aṣẹ́wó yìí ni mo fi ń bọ́ ẹ bó ṣe jókòó yìí. Jọ, èwo ni wọ́n gbé ṣe láyé ẹ̀? Inú igbó yẹn lẹwà tí ìjẹ́ ń tó ń tòṣì ń bẹ̀.
Wo kan, bá mi wá iṣẹ́. Èmi ò lè ṣiṣẹ́ aṣẹ́wó lẹ́kọ̀ọ́. Tó bá wáṣẹ́ fún mi máa ṣe, mi kì í ṣọ̀lẹ. Bẹ́ẹ̀ kí n máa ṣe aṣẹ́wó yẹn, Ọlọ́run ò ní jẹ́ kí n ṣe.
Ṣé ó jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ? Tí ìyá ẹ bá kú, tó kú sínú ìṣẹ́ àti ìyà tí wọ́n wà yẹn, wàláì tàláì, ìwọ ló pa wọ́n. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Anyway, ìyá mi ló dárúkọ. Tó bá wá jẹ́ pé nítorí ìyá mi ni màá ṣe wá ṣiṣẹ́ aṣẹ́wó, kí n akúkú wà báyìí títí dọjọ́ ayé mi.
Nice dialogue. Ẹ jọ̀ọ́, kí ló máa ń ṣe ẹ̀yin èèyàn tẹ́ máa ń fi ojú ìdọ̀tí wo iṣẹ́ tá à ń ṣe? Iṣẹ́ alálùbáríkà táwa ń ṣe, tá à ń dunnú, tá à ń bí àbí díẹ̀. Iṣẹ́ tó ń fún wa lówó, tó ń fún wa lóúnjẹ, tó ń gbé wa ga, tó sọ wá di celeb. Lórí Instagram, àwọn slay queens. Iṣẹ́ ológo. It's a professional job. Iṣẹ́ táwọn èèyàn ń ṣe tó fi ń là ní. Má lọ gọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àìmọye èèyàn tó ń lọ sọ́fíìsì tó jẹ́ pé wọn ò rí ṣe tó wà. Wọ́n kàn láàgùn, wọ́n kàn dààmú kiri inú ayé ni. Wọ́n á sọ fún ẹ, òun mórí òfin lálẹ́. Wá arábìnrin, jẹ́ kórìí ẹ pé o. Ilé kò sóṣì ní bíbá yìí o, mi ò fò ṣì o. Òun ló náìsì tó rán bẹ́ẹ̀ sọ lórí tùbínú bí o, mi ò ráyè òṣì o. Kí ló ń ṣe ẹ́? Báwo ló fẹ́ live? Tó bá ti mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe yìí, o ò ní lè join wa láti máa ṣe nínú ilé, o máa bẹ̀rẹ̀ sí sọ́fà látẹ̀lé mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbogbo ilé tó kọ̀ dé tó ń gara kiri inú ilé, tó ń fẹ́ lákiri bó ṣe wù ẹ́ yẹn, gbogbo yẹn máa end. Orí iṣẹ́ àtòjókòó sí, máa ìdí àwọn onílé máa jókòó síbẹ̀ mọ́, orí ilẹ̀ ẹlẹ́ ló máa jókòó sí. Ó jù bẹ́ẹ̀ lọ. Oúnjẹ tá à ń jẹ, tó ń jẹ làwùlàwùlàwù, tó bá mú oúnjẹ náà tó bá sè tó ń sè, ó máa jẹ́ bí ìtò gbọ́jọ kú ni. Gbogbo oúnjẹ tó lórí burúkú ẹ̀ ń jẹ náà, àmọ́ bí tó ń jẹ sí, tó gọ̀gùn, tó níyè, tó dàbí òkunlẹ̀. Ó ní lè máa jẹun ẹni àmọ́ nílé, ó tiẹ̀ ní máa jẹun mọ́ni rárá. Tó ń gbẹ bá ń gbẹ kó lọ mọ́ mi lọ́dọ̀ àbòkíńtà. Ibikíbi tó bá wà nílé, èso gbọ́dọ̀ máa ṣiṣẹ́ ń bẹ̀, orú gbọ́dọ̀ máa mú ẹ pa ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. O ò ní access sí anything mọ́ nínú ilé, o ò ní àǹfààní kankan mọ́ nínú ilé. Tó wá gbé wọn sí high level, ṣé o mọ àwọn táwọn ń bá tò? Ṣé o mọ àwọn táwọn ń bá ta ni? Iṣẹ́ yìí ó ní standard. Tó bá fẹ́ bẹ̀rẹ̀, ó máa bẹ̀rẹ̀ láti standard one. Tó bá yẹ pé a fẹ́ ba ayé ẹ̀ jẹ́ ni, a máa ní kó lọ bẹ̀rẹ̀ láti low angle, kó lọ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn àbókí oníjèrìjèrì, àbáwọn olórí burúkú, àwọn mọ́lá aláta yẹn, kọ́kọ́ bẹ́ẹ̀ fi ká ata kọ́ fi tì í bọ̀ fún ẹ, káyé ẹ bàjẹ́ síbẹ̀. Àwa mú ẹ wá gbé ẹ sí high level, a ní kó máa bá àwọn lọ́balọ́ba jẹ, àwọn èèyàn gidi, àwọn ọmọ mi ní ìgboro, kó máa bá wọn tò, kó máa bì happy, káyé ẹ máa dùn. Wá ń gbọ́rí bóyá máa jẹ́ ni mo ti sọ yẹn o. Ìyá ṣẹ̀ bẹ̀rẹ̀ fún ẹ ní láti ọ̀la lọ, ọ̀dọ̀ àlí ló máa sùn.
Wo àwọn tó máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́ tó máa gbọ́ tinú tẹ̀yìn, àwọn náà ń lọ yẹn. Ṣó náà ní gbọ́rọ̀ ni? Èmi á máa kó tèmi fún ẹ.
Láti kékeré.
Kò possible o. Ìwọ náà ló nǹkan tó ní, bí o ṣe ní lèmi náà ṣe ní. Ló nǹkan tó ní o. Let me tell you one thing, nǹkan tí o understand rárá. You use what you have to get what you want. Báyẹ̀ ìṣe gbà nìyẹn. Àti wípé ṣòtìrì báwọn ọ̀rẹ́ mi ò ṣe like ẹ yẹn. Tó bá ti join wa bá wọn like ẹ ni. Jọ join ní runs wa kó lè ní owó lọ́wọ́. Jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Aṣẹ́wó tó ń sọ yìí, òun ni mo fi kọ́lé ilé méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Aṣẹ́wó tó ń sọ̀rọ̀ yìí ni mo fi ra mọ́tò oríṣiríṣi, kò ń ṣe kan, kò kí ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Iṣẹ́ aṣẹ́wó yìí ni mo ṣe tí mo fi ń bọ́ ẹbí, tí mo fi ń bọ́ gbogbo àwọn tó around mi. Iṣẹ́ aṣẹ́wó yìí ni mo fi ń bọ́ ẹ bó ṣe jókòó yìí.
Gbogbo ilé tó kọ̀ dé tó ń gara kiri inú ilé, tó ń fẹ́ lákiri bó ṣe wù ẹ́ yẹn, gbogbo yẹn máa end. Ó ní lè máa jẹun ẹni àwọn nílé, ó tiẹ̀ ní máa jẹun mọ́ni rárá.
Tí ìyá ẹ bá kú, tó Kú sínú ìṣẹ́ àti ìyà tí wọ́n wà yẹn, wàláì tàláì, ìwọ ló pa wọ́n. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣeré o, ire ni mo yàn. Láyé mi, fàyè mi dára, ara ire.
Ẹ
Are you okay?
mo wà okay, sir.
Mo náà ti rí bẹ́ẹ̀. Ẹ súnmọ́ mi náà.
Ẹ máa súnmọ́ yín.
Kí ló ṣe tó ń fún mi ní attitude? Kí ló ṣe?
Mi ì fún yín latitude, sir.
Kí ló tó ń lera?
Àmì ìlera.
Ṣé òun kò téèyàn bá ti débi iṣẹ́, èèyàn ń ṣọ̀lẹ mọ́ ni?
Alright, sir.
So jẹ́ kí n rí. Ó lè ṣe ń lera.
Àmì ìlera, sir. Mo free.
Ó ti yé mi. Ṣé towó tí mo fún ẹ ló jẹ́ kó máa ṣe báyìí? Don't worry, I'm going to double it for you. I'll make it 100,000 naira.
Eh?
Yeah.
100,000 naira.
For real.
Ah, better. Sherry, ẹ bá mi rọra ṣe díẹ̀díẹ̀. Sherry, mi ò really were used to it.
Má jẹ́ kẹ́rù bẹ́ẹ̀. O ti gbọ́ nípa slow and steady.
Rárá, sir.
In the race. Ẹ̀yin ní kò kọ́ ìjàmbá yẹn má bàa ṣe é jù.
Okay, sir.
Kó má bàa fojú rí ìjàmbá tó ń bọ̀ yẹn.
Okay, sir. Eh.
Kó ẹ̀yìn má tún jẹ́ yẹn náà bẹ̀rẹ̀ rú. Easy, easy. Má wọ̀ má jẹ́ kẹ́rù bẹ́ẹ̀ ẹ̀. Ìṣòro. Baby.
Uncle, kí ló ṣe yín? Ẹ wá, ẹ wá, ẹ jẹ́ wá ṣe, ẹ jẹ́ wá ṣe láti iwájú. Ẹ dẹ̀ tí máa sọ fún mi pé tí yóò gbé, má ti wá ṣe fúnra mi. Ó yẹ jẹ́ wà lórí yín. Uncle, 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 ẹ jẹ́ ìjọ torí Ọlọ́run. Uncle, ayé mi bàjẹ́, ayé mi bàjẹ́ o. Uncle, uncle, ẹ jí o. Uncle, ẹ gbọ́dọ̀ jí o. Yé, tèmi bá mi, mo ṣẹ̀ sí, mo ṣẹ̀ sí, ẹ̀wọ̀n ti dé. Uncle, uncle, yẹ jẹ́, uncle, ẹ jí o, ẹ jí yá. Tèmi bá mi, tàbí mo fẹ́ pè. Ayé mi bàjẹ́, ayé mi bàjẹ́, mo ṣẹ̀ sí lẹ́kọ̀ọ́. Uncle, uncle, ẹ jí yẹ, tèmi bá mi, tèmi bá mi o. Mo ṣẹ̀ sí, mo ṣẹ̀ sí. Uncle, ẹ jẹ́, ẹ jẹ́ má lọ. Uncle, uncle yẹ wá. Uncle, uncle, ẹ jọ̀ọ́, ẹ jí. Ayé mi bàjẹ́, ayé mi bàjẹ́ o. Mo ṣẹ̀ sí, mo ṣẹ̀ sí. Uncle, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jí. Uncle, ẹ jọ̀ọ́, ayé yóò ní bàjẹ́. Uncle, ẹ jí. Uncle, ẹ jọ̀ọ́, ẹ jí. Kí ni mo fẹ́ ṣe báyìí?
Seems like pé o mọ gravity nǹkan tó ṣe. Ó pààyàn, kò dẹ̀ tún jẹ́wọ́, ó tún di problem.
Ẹ sà, Ọlọ́run bá rí mi. I'm not guilty. Iṣẹ́ rí sà, nítòótọ́ mo lọ sótẹ̀ yẹn, èmi àtẹnìyẹn jẹ́ ní nǹkan tó pa èmi àti wọn pọ̀. Bẹ́ẹ̀ tìgbà tá a fẹ́ máa ṣe tó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣọ̀kan wọn báyìí nìyẹn, tó ṣe give up nìyẹn. Èmi kọ́ mo pa wọn, mi mọ kankan pa ẹjọ́.
So iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe. Ṣo ní certificate fún nǹkan tó ń ṣe? Kò sí problem. Ó dàbí pé mò ń bá ẹ sọ̀rọ̀ ń sìn ready àti sọ̀rọ̀. Àbí tí n bá shoot ẹsẹ̀ ń sìn, ara ẹ̀ máa balẹ̀. Kí ni problem ẹ? Ṣó fẹ́ jẹ́wọ́ ni?
Òtítọ́ ni mo ń sọ. Ẹ wo, tẹ́ bá rí ọkàn mi, tẹ́ bá rí ara mi, ẹ máa rí pé mo ń sọ òtítọ́. Ìmọ̀ ó ṣò lójú mi pé òtítọ́ ni mo ń sọ.
Ó mọ ohun tó máa ṣẹlẹ̀. Tọ́tọ́psì bá jáde, tó bá yẹ pé mò ń pakọ́ arákùnrin yẹn, wàá regret life ẹ̀, kò sí problem. Officer. Sir.
Ṣe rere, ṣe rere láyé mi, fàyè mi dára.
Wetin you dey talk again?
Ara
DPO don talk say dis thing na murder case. Say na to carry am go court. You dey there still dey talk about way out. Ngwanu, which way out again? I wan know.
Èmi náà mọ̀ ọ́, mo mọ̀ ọ́, àmọ́ a ṣáà lè fi sílẹ̀ lẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni, ṣé bọ́rọ̀ gbogbo wa ni.
If you dey talk am dey separate am, ọ̀rẹ́ títí ẹni kì í ṣe ọ̀rẹ́ gbogbo wa, àbí àlàyé?
Ó ṣó tí ẹ rí ìwọ má làágùn jìnnà jù. Ọ̀rẹ́ ti ẹni torí wọ́n ló lọ mú wá àwọn ò mọ̀ rí. Àti pé nǹkan tèmi tẹnumọ́ fún yín látijọ́ yìí, Tẹ́kọ̀ọ́ tẹ́ gbọ́, òun ló ṣẹlẹ̀ yìí o. Mo lè ṣe ọmọdébìnrin yìí ò dáa. Àtìgbà tó ti wọnú ilé ni nǹkan ti ń bàjẹ́. Kó tó di pọ́mọ yìí dé. Àmọ́ bí gbogbo nǹkan ṣe ń lọ lórí mẹ̀lọmẹ̀lọ, tí gbogbo ẹ lọ létòlétò. Tó jẹ́ pé báyẹn jù báyìí ló ń dún lọ́wọ́ kan. Àtìgbà tó ti dé báyìí gbogbo ẹ di fọ́pọ̀ mọ́yọ̀ ni tí ò jọra wọn mọ́. Ọjà kan ò já bíi ti tẹ́lẹ̀ mọ́. Ṣé mi ò mọ ibi tí mo bá sáìtì mi dé tẹ́lẹ̀ ni? Tó rọra ń lọ tó ń lọ bẹ́ẹ̀. Láti bí ọjọ́ bíi mélòó kan ti ní ò rí owó fún wọn mọ́. Ẹ wá ń bá mi sọ rubbish ká lọ gbálẹ̀. Gbọ́ ẹsẹ̀ ò dá nínú ilé yìí o.
Èmi náà notice. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, aṣáà lè fi sílẹ̀ lọ́wọ́ kó kú sẹ́wọ̀n. Àmọ́ tó ẹ̀ láti help ẹ̀ láti wá bó ṣe máa jáde náà ni. Tó bá ṣáà ti ń dé báyìí, kó máa kángára ẹ̀, kó máa kó ṣe ẹ̀ lọ. Mi ìfẹ́ wàhálà. Abeg, make we try help am.
Na now you dey talk. Na now you just talk wetin make sense now.
I know. Ṣé ti rí? DPO sọ wípé àwọn family ẹni tó kú yẹn wọ́n yìí ṣe meeting lọ́wọ́. Àdúrà mi sì ni pé wọ́n á sọ pé ọ̀rọ̀ kóòtù yá. Tí wọ́n bá ti sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, tọ́lọ́run ti yọ nínú eléyìí báyìí, ká má pàdé mọ́ ní ayé yìí, ká má kó má bá ṣiṣẹ́ lọ, kó má débi báyìí mọ́. Èmi ò fẹ́ ní tó máa fi mi sínú wàhálà o, àbí.
Ṣé wàhálà Ọlọ́run ṣáà jẹ́ kó tún lọ ní ìjọ kó tún lọ mú ìṣúná mi.
Abeg, I no go bring sorrow again, please, ẹ jọ̀ọ́, please, ẹ jọ̀ọ́, mi ò ń torí mọ́lẹ̀, get as this one be, abeg.
Òkùnkùn ṣú ọkàn mi, ọkàn mi wúwo, ó gbọgbẹ́, má jẹ́ ń jẹ ìyà ayé yìí mọ́ o.
Wọ́n ṣílẹ̀kùn.
Bàbá gbọ́ ohùn mi.
Ah, babe, she wetin?
Ah, mo fẹ́ wọlé bí kájọ máa lọ.
Ah ah, babe, come now. Come, come.
Kí ló sọ pé òun fẹ́ ṣe?
Ó náà fẹ́ ṣílẹ̀kùn ni.
Ó fẹ́ ṣílẹ̀kùn. Ẹ̀yin ò tẹ́ kí n ṣe problem no, ṣe ti understand? But èmi ní good news fún ẹ.
Congratulations.
No, thank you. Ṣé bó ṣe ń wò wá yìí? Amaka, Táyọ̀ àti èmi fún alára mi, gbogbo àwa mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n ti fún wa ní visa America. Bó ṣe ń wò wá yìí, Olúwa ṣeun.
Ah, congratulations.
So gbogbo wa ń relocate bó ṣe bá ṣe wà yìí, à ń relocate lọ sí America.
Ah, Ọlọ́run ṣeun o.
Yes. Olúwa ṣeun, a dúpẹ́.
Kò sí nǹkan tó bad. Bẹ́ẹ̀ ṣe lọ yẹn kò máa fẹ́ mi ní kí màmá dúró sí lédè yìí.
Bẹ́ẹ̀ ni.
You no hear wetin we dey talk since morning? Àwọn tó nílé, wọ́n ti fi lé rent fún yàn mí. Tó bá ṣe ń lọ yìí, akọ, no, you no fit enter house.
At all.
Because no key for you.
Ṣòtìrì bó ṣe sọ gẹ́lẹ́ yẹn, bó ṣe rí gangan nìyẹn. Ṣó mọ̀ pé mi like ẹ, àbí ìmọ̀ á ṣe é lóore kan. So màá bẹ wá change kan, bóyá o lè rí àwọn mágà tó lè gbowó lọ́wọ́ ẹ̀ tó lè bẹ̀ fowó kún, wàá fi kún wa lọ rent ilé mi. Because àbí babe, the money dey your
Níbo ni màá wá lọ báyìí? Ẹ̀yin ní last hope mẹ́jọ.
see, àti bẹ́ẹ̀ kálẹ̀ gbà. Ọlọ́run kó má kọ àtúnrí o, ṣó ti gbọ́? Adé máa ríra ní ọjọ́ iwájú.
Bí wọ́n bá bùkún mi,
Ẹ dúró, ẹ̀yin máa ní last hope mi.
Bẹ́ẹ̀ yáyáyáyá má jẹ́ ó pẹ́ jù.
Nínú màá wá.
ta ni ó bí ọ?
Ọyọ yọ yọ.
Ayé tí mo wà o, jọ̀wọ́ wá gbèjà mi jà.
Fine girl, kí ló ṣe ẹ́ tí gbogbo ojú ẹ kọrẹ́ lọ́wọ́ báyìí?
Ẹ wo nǹkan ayé mi ti bàjẹ́. Tí mo ṣe ń bọ́ nu wàhálà kan báyìí mo ń bọ́ sí kejì. Tí mo ṣe wà mi mọ ibi tí mò ń lọ, mi mọ ibi tí mo ti ń bọ̀. Mi tí ẹ mọ nǹkan tó ń ṣe mí ẹ jọ̀ọ́.
Ah, Ọlọ́run má má jẹ́ káyé wá bàjẹ́ ò bọ́ ẹ máa ò rí torí bó ṣe rí mi yìí, kò sí irú problem tó lè ní. Èmi ready láti help ẹ.
Ah,
Of course, angel ni mi, mo kàn wà láyé ni, so Ọlọ́run dá irú àwa ìsáyé kalẹ̀ máa help ẹ tó bá ti ní problem bíi titi ẹ báyìí. Ṣé o ò mind kí n help ẹ, kí n mú ẹ lọ síbi tèmi ń gbé, bóyá o lè wà pẹ̀lú mi fúngbà díẹ̀ kó fi wà okay?
ọkùnrin ni yín, ẹ̀pù yẹn ni mò ń wò.
Of course, ọkùnrin ni mí, so ìyẹn ò mí pé mi ò lè help ẹ. Jẹ́ kí n help ẹ, kí n ṣe oore.
Ṣé ẹ̀pù lásán lẹ̀kàn fẹ́ ṣe?
Ẹ màá kàn ṣe oore tọ́lọ́run rán mi sí ẹ, màá ṣe fún ẹ ni. So ti ẹ kò sí wàhálà, o lè ẹ máa bọ̀.
Ẹ ṣé sá, ẹ ṣé. Okay sá.
Sórí bó ṣe rí mi, gbogbo problem tó ní, everything ti end báyẹn.
Ẹ
Ṣé you understand?
ó yé mi sá.
Ọlọ́run máa rìn mí lọ́wọ́ láti ràn ẹ́ lọ́wọ́. Ẹ alpha ẹ ó nídìí help wa, so mo kàn fi kò jẹ́ ká help ẹ.
Ah, ah, rárá sá o.
Ẹ a máa lè help ẹ, a máa lè help ẹ. Àbí báwo?
Rárá o, mi ní ìdẹ́kun ìmọ̀ ọkùnrin méjì nìyí.
Ẹ kò matter, jẹ́ ká help ẹ. Ṣé you understand ẹ?
Tó mọ̀ ó ti ṣẹlẹ̀. A máa help ẹ, má worry, já máa lọ.
Ẹ àwa máa help, àwa máa help ẹ, a máa help ẹ.
Ẹ bá ń sílẹ̀kùn yẹn.
Kọ́kọ́kọ́ báyìí ńlá arọ kọ́, kọ̀kọ̀kọ̀ ńlá ara dá, nídà nídà ńlá ara gbogbo dẹ. Ẹ̀yin aláwìroko, ẹ̀yin aláwìrodò, mo ti kànkùn, ọyá ẹ ṣílẹ̀kùn fọ́mọ awo, mo kànkùn, ẹ ṣílẹ̀kùn. Àdájẹ́ ní hun mọ́ o, ìbà gbọ́dọ̀ wùyàn. Igúnnugún ní gbẹ́bọ tìsálú ayé, àkàlàmàgbò ní gbẹ́bọ sálú ọ̀run. Ẹ̀yin ìyámọ́dé o, èyí ń bá ṣe lónìí ẹ má jẹ́ ohun mi. Ètùtù Gbọ́láhàn àti Sunday rèé. Ó yá, ẹjọ́ ojú mi ṣe ẹgbàá. Ìran ẹbọ jíjẹ kan ẹ̀hún gún, ìran òkú jíjẹ kan ò ní hàn kàlàmàgbò. Ó dòódì mọ́lẹ́tùtù Sunday àti Gbọ́láhàn òun rèé ẹgbàá. Ìran bàbá mi ò ṣeé tìrì, kí ló dé? Ẹ̀mẹ́ta là á pòkún pópó, bá a bá pòkún ní pópó, alààyè ló gbọ́dọ̀ dáhùn. Ẹgbẹ́ tuntun. Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó yé mi.
Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ kúṣẹ́.
Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ yà sà. Yes sir.
Gbọ́láhàn Gbọ́láhàn, Sunday Sunday,
Bàbá.
Bàbá o.
Sunday Sunday market. Ẹ ǹlẹ́, ẹ kú ètò, yọ̀ọ̀dà.
Yes sir. Yes sir. Àmín.
Ẹ dákun, ẹ̀yin kí n mọ sọ fún yín gbà tẹ́ ẹ fi lè gbá arábìnrin tẹ́ ẹ gbé wáyé.
Ẹ sọ fún wa pé ká lọ wá ọmọbìnrin tó bá ní àsìkí ajé ní ara ká mú wa kó la máa fi ṣètùtù.
Ní tó bá nájé lára.
Ó tẹ́ sọ fún wa nìyẹn.
Ẹ̀yin ńgbà tí mo wá sọ bẹ́ẹ̀, ǹjẹ́ pọ̀ láwọn òkìlọ̀ tí mo kì fún yín kẹ́ ẹ tó rẹ̀ ń tọ́lájé lára àbí tẹ́ ẹ bá fi rẹ̀ ń tọ́lájé?
Ìgbà táwa ti bá sọ̀rọ̀ ta ti fi kinní yẹn kàn lára, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé wa, a dẹ̀ rọ́ sínú mọ́tò tiwa.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé àwọn tó tọ́.
Ìgbà títí ń tẹ̀lé yín bíi gọ̀lúgọ̀, ẹ̀yin ọ̀wá
Everything ti.
Pé ajé ẹ̀ ti àsìkí ẹ̀.
wò wò bóyá jẹ́ ń bẹ lára rẹ̀ àbí ọ̀bẹ. Ẹ wo ọlájé lára bíi yẹ
Ọlọ́run ṣe o.
tí yẹ tí ti yẹ ọ̀làjé bí tí wù ọmọ. Ṣé ẹ lọ́mọ tẹ̀ wò yìí?
Mo dára.
Béèyàn bá gbé wọlé owó ilé nù ń tán ni. Bọ́ bá dáṣẹ̀ wọ̀ ọ̀dẹ̀dẹ̀ ọ̀la, ọ̀dẹ̀dẹ̀ òun ó di pa fún ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ẹ ok, kò sí wèrè bàbá, kò sí kí la fẹ́ ṣe ju pé a máa sáré bọ́ sí ìgboro ọ̀sìn, a máa sáré gẹ̀ẹ́tì mi, jẹ́ ká ètè
Ẹ sọ kí la máa ṣe báyìí. Ẹ gbọ́, ṣé yẹn ni
Ẹ wá ẹ wá ẹ wá ẹ wá, ẹ̀yin ẹ dákun, ó ní kìlọ̀ tí mo tún ṣe fún yín.
máa lọ́n tiwa.
Ẹ̀yin ẹ wá aago kí n mo sọ fún yín.
Ẹ ní pé 7 p.m.
aago 7, aago 7.
Ẹ ní pé 7 p.m.
Pé tí ọbẹ̀ èlò bá àbẹ̀ ṣe tuntun. Kí n mo sọ fún yín.
Ẹ ní pé a máa ya wèrè, ẹ ní pọ́tà wa máa ya wèrè, ọ̀tá wa méjèèjì.
Táwa máa ya wèrè. Táwa ló máa ya wèrè.
Ọ̀tá yín kọ́, ẹ̀yin méjèèjì sàn tọrọ ta yín ọmọ kankan ní ọ̀tá ẹ̀ ṣe.
No, no, no.
Ọ̀yà táago méje bẹ́ẹ̀ lù. Tọ́jọ́ bẹ́ẹ̀ kan rí tó rùn kàtàrí, ẹja wèrè dandan.
Ẹ sọ bàbá ya wèrè. Ẹ jà.
Ẹ wá ẹ wá ẹ wá ẹ Sunday market. Wo ó ní sùúrù, ẹ gbé ẹ gbé ẹrù yín ní káyà yín.
Ẹ bàbá, ẹ̀yin ẹ lè fi ṣe nǹkan míì.
Kò sáwọn tí béèrè orí àti apá lọ́wọ́ yìí. Ẹ gbé ẹ gbé ẹ gbé.
Mo bá ní kẹ́yìn fi ṣe nǹkan míì tí.
Ẹ̀yin ẹ lọ dọ́ǹbù rẹ̀ ẹ tètè. Ó yá, yín kàn yín lóògùn o. Ẹ̀yin gùn ọ wà nílẹ̀ bí yẹ̀pẹ̀. Down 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 down. Ẹrù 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 ẹrù.
Ọkàn mi,
Ẹ Sunday,
Ilé ìbáyìí.
mi
ó yá ó yá, wèrè ń bọ̀ nù.
Gbé bọ́ síbẹ̀.
Ẹ ti ń bẹ̀rẹ̀ wèrè nì, ẹ ti ń bẹ̀rẹ̀ wèrè díẹ̀ díẹ̀ nì.
Bàbá yìí ò fẹ́ ya wèrè o.
Ó yá ó yá ó yá ó yá ó yá, kọ́mọ kóbó kọ́mọ kóbó kọ́mọ kóbó.
Kí lè lè báyìí?
Ẹgbẹ́ lé bàbá mi, bẹ́ẹ̀ bá ti ń lọ ẹ̀yìn ẹ̀yà sẹ́yìn kẹ́ ẹ wá béèrè lè bá sọ̀run lé bàbá mi nù, ẹ̀já bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́pàá ọmọ yín láago méje òde sí ìyẹn yẹ̀ lójú tààrà ni ẹran ìyà.
Ọkàn mi wúwo, ó gbọ̀gbẹ́, má jẹ́ ń jẹ ìyà ayé yìí mọ́ o. Bàbá gbọ́.
Tèmítáyọ̀, Tèmítáyọ̀, o ti dé, ọmọ mi.
Màámi, mo ti dé. Mo ti kóṣì orí burúkú, ìdààmú mo ti tún kó padà dé.
Má sọ bẹ́ẹ̀. Má sọ bẹ́ẹ̀.
Màámi, ayé ń ṣe mí o.
Tẹ́ ṣé wò mí mi lè ṣoríire mọ́ láyé o.
Má sọ bẹ́ẹ̀. Má sọ bẹ́ẹ̀.
Ìlú tó ti ń ṣoríire ni mo lọ. Mi ò rí kankan mú bọ̀. Láti dààmú kan sí kejì, láti wàhálà kan sí kejì, màmí.
Má sọ bẹ́ẹ̀. Má sọ bẹ́ẹ̀.
Màmí, àwọn tó ń ṣe mí ò padà o.
Àìrọ́ kò sẹ́ni tó ṣe é.
Màmí, nǹkan ṣe mí o.
Wọ́n kàn ṣe ọkọ mi jọ.
Nǹkan ṣe mí o.
Ìkókó ṣe é.
Àwọn ọmọdé gbàdúrà, ó mọ̀ gbàdúrà. Gbogbo bó ṣe yéé yéé gbogbo bó ṣe ń sọ fún mi. Bẹ́ẹ̀ ni mo gbàdúrà. Wo kódà mo ti sọdá wẹ̀, kódà iná àwẹ̀ ni mo wà báyìí.
Kí lẹ ṣe? Àwẹ̀ kí ni? Kí ló tẹ́ ń gbàwẹ̀ màmí? Ẹ̀ máa má dára yín láàmú.
Kò lè gbà, àmọ́ gbà kò dá fún ẹ.
Ta ló ní kí gbàwẹ̀? Ẹ mọ̀ pẹ́ lọ. Ta ló ní kí ẹ gbàwẹ̀ màmí? Ta ló ní kí ẹ gbàwẹ̀?
Kò dá fún ẹ níjọ́.
Ẹ wò màmí, ṣé mo kọ́ tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n lọ bá yín wọ́gùn. Màmí ẹ wẹ̀, ẹ gbọ́dọ̀ lọ, ẹ gbọ́dọ̀ pẹ́ máa jáwé yìí o. Màmí mo ń bọ̀.
Ọlọ́run òdodo mú lérí iṣẹ́ Ọlọ́run àánú.
Ẹ gbà mí o!
Bá bùkún mi,
Ẹ gbà mí! Ẹ gbà mí o!
kò sẹ́ni tó lè béèrè lọ́wọ́ rẹ̀.
Ọ̀tọ̀ lẹni tó jí. Rárá o, ibi bẹ̀rẹ̀ ni mo dúró sí. Ẹni yẹn sáré lọ báyìí, ó wọ white, ó gbé black bag, ó ti sáré lọ. Ọ̀tọ̀ lẹ́ńtẹ̀ náà, ọ̀tọ̀ lẹ́ńtẹ̀ mú. Àwọn kò lè léyìí. Ẹ pẹ̀lẹ́ àǹtí, ọ̀tọ̀ lẹ́ńtẹ̀ náà. Ẹni yẹn pupa, ó wọ white. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, má sunkún mọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, má sunkún, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ewu gbára yín. Ẹ pẹ̀lẹ́, ẹ má sunkún mọ́. Ibo nílé yín? Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ kí n sìn yín. Ẹ pẹ̀lẹ́, ẹ má dáhùn, ìkà ni wọ́n o, ẹ má dáhùn, olóòótọ́ lẹ́ni tó mú. Ẹ má bínú, ẹ pẹ̀lẹ́.
Mami! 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 Mami gbọ́dọ̀ kú o! Mami gbọ́dọ̀ kú o! Mami gbọ́dọ̀ kú o! Mo dára! Mo dára! Ta ló fẹ́ pè? Mami gbọ́dọ̀ kú o! Mami ọmọ mi ti lọ! Mami ti fi mí lọ o! Mami ẹ dìde o! Mami ẹ fi mí lẹ́nu yẹ ẹ dìde! Ayé mi ti bàjẹ́! Mami ẹ dìde o! Mami ẹ jí o! Ẹ jí o! Ẹ jẹ́ mọ́lẹ̀ fẹ́mi nìkan lọ o! Ayé mi ti bàjẹ́ o! Èmi nìkan nù yẹ mi nìkan nù ṣe ayé mi ti bàjẹ́! Mami ẹ dìde! Mami ẹ dìde! Mami ẹ dìde! Mami ẹ dìde o! Yéé! Yéé! Mami ẹ dìde! Mami ẹ dìde o! Mami ẹ jọ̀ọ́ ẹ dìde! Mami ẹ jọ̀ọ́ ẹ dìde! Mami ẹ jọ̀ọ́ ẹ dìde náà! Ẹ dìde, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Mami ẹ dúró náà! Mami ẹ ní sùúrù! Mami ẹ dìde! Mami ẹ dìde!
Ọ̀sán jẹ́jẹ́ ọ̀run dẹ̀ èyí máa ká o.
Ẹ jẹ́ ká gba Ọlọ́run gbọ́. Mo ní kí a wá Ọlọ́run nígbà tí a lè rí. Mèlé mẹ́lẹ̀ ṣàwo mẹ́lẹ̀ sin Ọlọ́run pẹ̀lú mámọ́ni.
Mi ò tó bí ẹlẹ́jọ́
Ẹ jẹ́ ká gba Ọlọ́run gbọ́. Nítorí pé Ọlọ́run dáadáa ni Ọlọ́run wa.
ṣùgbọ́n fún mi láyè ó jẹ́ kí n sọ.
Nígbà tí a bá pe Ọlọ́run lótìtọ́ àti lódodo, ó ṣetán láti dá wa lóhùn, kó sì fi àṣẹ sí ìdáhùn wa.
Ọ̀tọ̀ níbi tẹ́ bá dé dúró yẹn. Ọlọ́run ò lẹ́ ń pè.
Ọlọ́run wa ni Ọlọ́run òtítọ́.
Ṣọlọ́run wà ní. Ṣé ilẹ̀ ló ń gbé nàbókè?
Òkè ló ń gbé, òkè ò tún wá gbà á, ó tún wá fi inú ọmọ Ádámọ̀ ṣe ibùgbé.
Èmi ò gbà pé Ọlọ́run wà. Nítorí tọ́lọ́run bá wà, kò yẹ kí èmi gbójú sínú ìyà, kí ìyá mi náà tún wá kú sínú ìyà. Mo wá kúrò láti ṣòro kan bọ́ sí kejì. Ẹ wá sọ fún mi pé Ọlọ́run wà. Ẹ wo, Ọlọ́run kan kò sí o, nítorí èmi ò gbàgbọ́.
Ǹjẹ́ wọ́n pe Ọlọ́run bó ti yẹ kó pè é? Ọlọ́run ní ẹ kànlẹ̀kùn, èmi yóò ṣí, ẹ béèrè, èmi yóò sì dá yín lóhùn. Ǹjẹ́ wọ́n pè é bó ti yẹ kó pè é?
Mo pé Ọlọ́run títí kò dá mi lóhùn ni.
Ó pè tó ni.
Mo pé títí kò dá mi lóhùn ni. Tí mo ṣe wá mi lẹ́bi, mi ò lára, mi ò mọbi tí mo ń lọ, mi mọbi tí mo ti ń bọ̀. Ẹ wá lọ́lọ́run kọ́kọ́ wà. Ẹ wo, èmi ò gbàgbọ́ o, torí kò sọ Ọlọ́run.
Ó túbọ̀ máa pè sí ni, wàá pè lóhùn rárá, yóò sì dá ọ lóhùn. Ọlọ́run mi, Ọlọ́run o!
Mo ń fún yín ní word mi. Honestly, mi ò parọ́. Mo fún yín word mi láìpẹ́. Ah, bó tiẹ̀ jẹ́ yọkọ̀, Alẹ́ má wọrí, ọ̀rọ̀ yín ti dayọ̀. Mo máa fún yín nìkan tẹ́ fẹ́, bó jẹ́ méjì ni. Kò bá jẹ́ ẹyọ kan, ó dáa, mo ti gbọ́. Alẹ́ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀. All right then, all right. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé balance yẹn náà. Oh, mo trust yín. All right then. All right, ẹ ṣé, mo dúpẹ́. Bye, bye. Ṣó rí? Ṣó rí? Ṣó rí bó ṣe fẹ́ fi tiẹ̀ kó bá mi? Ṣó fẹ́ bà business jẹ́ fún mi ni? Gbogbo àwọn clients mi ló ti ń complain. Àwọn tó ní orders nílò wọ́n fẹ́ gba ọmọ wọn. O ò dẹ̀ ṣaragírí.
Ẹ jọ̀ọ́, madam, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ bímọ tán ni.
Kí ni?
Ẹ pìtì èmi náà. Ẹ dẹ̀ jẹ́ káwọn dá.
Báwo sáwọn àwọn ọ̀dà wo? Àwọn ọ̀dà wo? Ọ̀dà èwo? Ṣé àwọn tó jẹ́ pé wọ́n máa gbò wọ́n gbò wọ́n gbò wọ́n gbò wọ́n kéèyàn mẹ́wàá gbò wọ́n lódindi ọdún, wọn ò ní pa eyín kankan fún mi. Ọdún kan báyìí ṣàṣà ni máa fi rọ́mọ kan lára wọn. Ìwọ tó jẹ́ pé kọ́ máa tí kọlu ẹni, ó máa kó fún mi ní méjì ní mẹ́ta lẹ́kọ̀ọ́kọ́. Jọjọjọjọjọjọ.
Madam, ìdí mi ò tí ì jiná.
Hello boys, ẹ wọlé síbí báyìí. Ó yá yá, sùn sùn sùn. Come and do your job. Ó yá yá yá, do your job, do your job. Go there.
Madam! Daddy, uncle, ìdí mi, ó sì ń dùn mí, ó ń dùn mí díẹ̀ díẹ̀, ó ń dùn mí.
Ó ọ̀sán jẹ́ ọ̀run dẹ̀. Èyí mà ká o. Mi ò tó bí ẹlẹ́jọ́ bá mi ò kì í. Ṣùgbọ́n fún mi láàyè kó jẹ́ kí n sọ̀rọ̀ o. Bó bá pé tèmi níyà, tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ni mo ṣẹ̀ o. Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ táwọn ìgbàanì ti ṣẹ̀ ni mo ń jẹ ìyà rẹ̀. Bá mi ọ̀run dákun forí jì mí o.
Madam Àbíkẹ́.
Ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ìyà yìí tó.
Tí n bá ṣe bẹ́ẹ̀ bàbá yìí lọ. Tẹ́ jẹ́ kí n jèrè ayé mi. Tẹ́ jẹ́ kí ìyá mi ó jèrè mi. Ẹ̀yin náà ò ní jèrè ayé yín. Gbogbo nǹkan tẹ́ kó jọ ló máa bàjẹ́ lójú yín. Àwọn ọmọ yín náà ò ní jèrè. Madam Àbíkẹ́, tẹ́ bá ń lé ẹ̀ ní bá.
Ah! Kí lélẹ̀? Kí ni, kí ni, kí ni? Ẹ wá ní gbogbo ìdọ̀tí tó wá ṣe síbí báyìí. Ṣé ó ṣe é rí ni? Àwọn ọmọ yìí gan pàápàá, kí ló tó wá ṣe é báyìí? Níwọ náà dẹ̀ wá ń ké. Dìde kó jẹ́ kó wá nu bíbá ẹ̀ kó fún ẹ lómi gbóná kó fi gbọ́n kó fi nu gbogbo ara ẹ. Kí ni, kí ni? Ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ pé ò ṣe é rí. Kí ni?
Àwọn bàbá ti jèso àjàrà.
Kí ni gbogbo Amarachi? Kí ni ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ pé ò ṣe é rí? Amarachi. Amarachi.
Àwọn òbí ti jèso àjàrà.
Wo má ṣeré kéré o. Má ṣeré kéré o. Gbogbo nǹkan tó dà sí ẹ lára yẹn, ó máa fi fún mi lọ́mọ mi o.
Àwọn ọmọlẹ́yìn wa ń
Torí mi ò mọ nǹkan tó ṣe o. Dìde lẹ̀, dìde lẹ̀. Amarachi ọmọ Ìbò.
láti ràn kínní títí dé ìkẹta yé.
Ọmọ Ìbò. Ọmọ Ìbò. Ẹ́ yá!
Là ó ti bẹ̀ṣẹ̀ wọn o.
Ọmọ Ìbò. Kí ló ṣe mí?
Ọ̀rọ̀ rẹ ni, ọ̀rọ̀ rẹ ni.
Ẹ wá gbé ọ! Kí ló ṣe fún?
Ó ní pé a ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ ìyá.
Praise the Lord.
Hallelujah.
Olúwa o ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé wọ́n ló pè mí. Ó jẹ́ kó yé mi pé o kì í ṣe apeni fún yàjẹ, o kì í ṣe apeni fóṣìta, ẹ ò sì farapamọ́ jẹ mí níyàrí. Gbogbo ohun tí mò ń béèrè pátá lẹ́yìn Ọlọ́run dá mi lóhùn. Olúwa ẹ ṣeun. Ìyá, mo fẹ́ kí o lọ mọ̀ wípé Ọlọ́run dáradára ni Ọlọ́run wa. Ọlọ́run ò kì í figbá kan bọ̀kan nínú, kò dẹ̀ kì í fi ara pamọ́ jẹ ẹ̀dá ẹ̀ níyà. Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan wípé ó ní kí a béèrè, òun ṣetán láti dáhùn ìbéèrè wa. Ṣe fẹ́ gbọ́? Àti ara yín gangan òun ni n tó ń ṣe yín ti wá, kò kì í ṣe nípasẹ̀ Ọlọ́run, nítorí pé ewé kan báyìí kò ní jábọ́ lára igi kí Ọlọ́run má mọ̀ sí. Gbogbo ohun tó wá ṣẹlẹ̀ pátápátá ipasẹ̀ yín ló ti wá.
Ẹ sà, ipasẹ̀ mi bíi ti báwo sà?
Màá jẹ́ kó yí ẹ dáadáa, nítorí pé n tí a mú mi rí, ó jẹ́ kí ó yé mi wípé ìyá tó bí yín gangan wọ́n ti jẹ èso àjàrà. Ẹ̀yin ọmọ báyìí òun ni eyín wá ń kan.
Wọ́n Jésù àṣàrà, èmi ọmọ wa lẹ́yìn nǹkan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah! Màámi, ẹ máa ṣe dá o. Ṣùgbọ́n mo gbàdúrà pé kọ́lọ́run dárí ẹ̀ṣẹ̀ yín jì. Pásítọ̀, kí wàá lẹ fẹ́ bá mi ṣe sá? Ẹ má jẹ́ n kú sínú ìyà yìí, ẹ jọ̀ọ́.
Ẹ tí ẹ bá ní kú sínú ìyà yẹn, ọwọ́ ara yín lè máa fi tún wà ara yín ṣe.
Kí ni màá ṣe?
Ẹ ṣe ní báyìí, nítorí wípé ìwà tí ìyá yín wù nígbà tó wà láyé, ẹni tó ṣẹ̀, ẹni yẹn fìbínú gégùn, ó dẹ̀ gégùn yẹn lórí ìyá yín tó ti kú, lórí ọmọ tó bí, lórí àrọmọdọ́mọ, wípé ègún yẹn máa bẹ̀rẹ̀ sí tọ̀kálẹ̀ lórí àwọn ọmọ yẹn. Ṣùgbọ́n o, Ọlọ́run tí à ń sìn yìí, Ọlọ́run òtítọ́, Ọlọ́run aláàánú ni. Ó sọ nínú ìwé mímọ́ wípé èmi yóò ṣàánú fẹ́ni tẹ́mi yóò ṣàánú fún. Téèyàn bá máa wá rí àánú ẹ̀gbà, àfi kẹ́ gbààwẹ̀, kẹ́ gbàdúrà lóhùn rárá, Ọlọ́run á sì dá yín lóhùn.
Ah! Pásítọ̀, mo ti gbọ́ nǹkan tẹ́ bá ní kí n ṣe tí mi ò ní ṣe.
Ẹ ṣetán láti ṣe?
Ẹ jọ̀ọ́, mi fẹ́ kí n jẹ̀yà káwọn ọmọdọ́mọ mi tún jẹ. Gbogbo nǹkan tẹ́ bá ní kí n ṣe ni màá ṣe. Yóò kúkú níbi tí mò ń lọ. Má gbà á. Káyé mi ṣáà ti dà.
Nígbà tó ti ṣetán, ká bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ó ti yẹ sá.
Ó yá, kúnlẹ̀.
Àwọn bàbá tí Jésù àjàrà.
Orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run àánú o, a tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ nípasẹ̀ arábìnrin yìí.
Àwọn òbí tí Jésù àjàrà.
Olúwa dáríjì wá, nítorí pé o sọ nínú ìwé mímọ́ rẹ wípé bí àwa bá ṣetán láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ìwọ ṣetán láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá sí láti wẹ̀ wá nù kúrò nínú gbogbo àìṣedéédé wa.
Àwọn ọmọlẹ́yìn wa nǹkan láti ràn kínní títí dé ìkẹta.
A wá fi ìrẹ̀lẹ̀ bẹ̀bẹ̀ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa dáríjì wá.
La ó ti bẹ̀ṣẹ̀ wọn wò.
Olúwa fi ẹ, Olúwa dáríjì wá.
Ọ̀rọ̀ rẹ ọ̀rọ̀ rẹ ní ó ní pé a ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ ìyá.
Olúwa wẹ̀ wá nù. Ògo rẹ jẹ́ kó farahàn, ìyanu jẹ́ kó ṣẹlẹ̀. Gbogbo àdúrà tá a gbà, Olúwa wọlé àṣẹ. Àánú rẹ jẹ́ kó farahàn. Gbogbo ègún èyí tí a ti gé sórí ìdílé yìí láti ìbẹ̀rẹ̀ ìran dé ìran tó kẹ́yìn, Olúwa bá wa wẹ̀ dànù.
Àwọn bàbá tí Jésù, àwọn òbí tí Jésù àjàrà, àwọn lẹ́yìn wá nǹkan.
Olúwa wẹ̀ ègún dànù. Olúwa jẹ́ kéègùn wọgbó lọ. Gbogbo ègún pátápátá, Olúwa jẹ́ kó parẹ́.
Má bẹ̀ṣẹ̀ bàbá wò lára mi ọ̀run.
Ìyanu jẹ́ kó ṣẹlẹ̀. Ní orúkọ Jésù mo gba àdúrà fún arábìnrin.
Má bẹ̀ṣẹ̀ màmá wò lára mi ọ̀run.
Olúwa jẹ́ kí àdúrà rẹ kó ṣẹ nínú ayé rẹ̀. Ògo rẹ jẹ́ kó farahàn. Gbọ́ àláṣẹ ọ̀run.
Ojú ẹ̀mọ̀dí gbọ́ òun ó bàbá. Bí wọ́n bá bùkún mi, ta ni ó bí ọ? Ayé tí mo wà o, jọ̀wọ́ wá gbèjà mi jà o. Mú lérí iṣẹ́ Ọlọ́run òdodo, mú lérí iṣẹ́ Ọlọ́run àánú. Bí wọ́n bá bùkún mi, kò sẹ́ni tó lè béèrè lọ́wọ́ rẹ̀.